Ń fọ́n wọn lórí, ọ̀rọ̀ wa ń bí wọn nínú. Láláì mọ̀ ń tá a ṣe, wọ́n kàn ṣàǹbínú orí ni. Ọ̀rọ̀ wa yí wọn lórí, ìrìn wa ń bí wọn nínú o. Láláì mọ̀ ń tá a ṣe, wọ́n dẹ̀ ro bí. Kí la ó ṣe tá fi táyé lọ́rùn? Àní kí la ó ṣe? Kí la ó ṣe táyé lọ́rùn? Wọ́n ṣọ́ wa káàkiri láì mọ̀ ń tá a ṣe. Àwa ń lékun sí wọn, wọ́n léjò sí wọn. Kí la ó ṣe tá fi táyé lọ́rùn? Àní kí la ó ṣe? Kí la ó ṣe tá fi táyé lọ́rùn? Àwọn tí ń ṣọ́ ní ta ò rí, ta ò rí, ta ò rí. Àwọn gangan lógun tí ń já ní lájà jù. Àwọn tí ń ṣọ́ ní ta ò mọ̀ ẹ́. Ìyẹn gangan lógun tó ṣòro jà jù. Ikú ń bọ́ mọ́rin, a ò fura, ṣóun ló kọ wọn. Ikú ń bọ́ mọ́rin, a ò fura, ṣóun ló kọ wọn. Ẹ ṣọ́ra láti gbà wọ́n lámọ̀ràn, torí gbogbo ọ̀rọ̀ ní gbòdì lára wọn. Tí wọ́n nìkan ní mọ̀ ń yé wọn. Ẹ̀yin ròde rò wọ́n, wọ́n ro bí ròyìn. Bílẹ̀ wọn yóò ti dá, ṣóun là ń bá kiri. Ṣùgbọ́n òkò ìbànújẹ́ náà fẹ́ sọ sínú ilé tàwa. Kí la ó ṣe tá fi táyé lọ́rùn? Àní kí la ó ṣe tá fi táyé lọ́rùn? Ẹ jẹ́ ká bá wọn sọ ó, ká má ṣe hùwà ìkà torí.
Bọ́lá, Kíkẹ́, Tọ́pẹ́, Yẹ́misí. There is no limit fún ènìyàn lè achieve ní life. Má máa tẹnu mọ́ lójoojúmọ́, ẹ gbìyànjú náà fi máa wá sí training. Ó wà very very important. Bí ẹ ṣe mọ̀ mí náà, I'm professional in my job. Ẹ sùúrù mi lè ṣe kiri, mi lè kàfé fún láti ṣe. Plane lè jà, ó lè ṣe kiri, ó lè jà. Bí plane bá sọ fún òun jà, kẹ́hìn bá sọ fún ẹ ti fún ara ẹ sí position rẹ̀ jẹ́ sọ fún ẹ máa fi dive. Ẹ lè jà bọ́ sọ mí, ẹ máa kọ́ ṣe kiri. Kó tó sọ fún àwọn panápaná má dé, wọ́n má rescue ẹ. Irun gbìyànjú àti torí ẹ Yẹmísì, Kíkẹ́, Tọ́pẹ́, Bọ́lá, ẹ fọkàn ẹ balẹ̀. Irun bá ti sọ fún ẹ sọ fún ẹ máa wá sí training. Training ṣe kókó, ó ṣe kiri, ó ṣe kókó. Ẹ tẹnu mọ́, ṣe kiri, ó ṣe kókó. Ilé lè máa ṣe kiri, ó lè máa jó. Ẹ bá ti bá ara ẹ sọ fún, ok, ilé ìjóná, ẹ kọ́ máa calm down, calm down, calm down. Ẹ rí aláṣẹ ara ẹ máa ti rí láìsàn kó sọ kíkẹ́ máa ṣe ẹ fi pàjá window kẹ́ dive wọ sálẹ̀, wọ́n ti gbé pillow dè ẹ máa kọ́ dive pa. Ẹ learn from me. Ẹ máa sọ mò ń lẹ́nu mọ̀, ẹ pé mò ń lẹ́nu mọ̀, mò ń ṣe kiri.
Mò ń lẹ́nu mọ̀.
Mò ń lẹ́nu mọ̀.
Mò ń lẹ́nu
mò ń lẹ́nu mọ̀ wá kàbí bóyá ìwọ Yẹmisí bọ́ síbí báyìí, Bùkọ́lá tẹ̀lé, Tọ́pẹ́ ó yá. Iná kan wà nínú iṣẹ́ àwọn oní tíátà, wọ́n máa ń pọ̀rọ̀ kan ní action. Kí n pè é? Action yẹn gangan, òun rẹ̀ má ṣe kiri, òun rẹ̀ má ṣe kẹ́hìn tí gbọ́ action. Máa gbìyànjú, máa dive àkọ́kọ́, máa dive ẹ̀kejì, máa dive àkọ́kọ́, máa dive. Ó ní ọbí ojú kí ó bá wọ́n ṣe ń bú ẹ̀rẹ̀ yẹn. Kẹ́hìn tí gbọ́, ó yẹ jẹ́ kí n sọ náà. Step rolling and action. Ẹ dive, ẹ dive, ẹ dive, ẹ máa dive lọ, ẹ máa dive lọ. Kẹ́hìn bí èjì ẹ padà sí. Ó yẹ ẹ turn back, ẹ turn back. Lẹ́yìn lè lọ sí dédé ọ̀hún yẹn, ó yẹ padà wáyé. Dẹ́ẹ̀dẹ́ rónìyàn ṣe kiri, rónìyàn mọ̀ wẹ̀ ohun gbọ́ngàn rẹ̀ yẹn. Kí n sọ ohun gbọ́ngàn ohun rẹ̀ ti ṣe yẹn. Ṣe rí ọ̀pọ̀lọ̀ rẹ̀ mọ̀ wẹ̀ rẹ̀ bá ti gbé ọmọ sẹ́yìn náà, bí ọ̀pọ̀lọ̀ ìyẹn ọmọ ọ̀pọ̀ náà gbé sẹ́yìn kọ́ ọmọ rẹ̀ fi sọ́wọ́ yé mi ó yé mi ṣiye rẹ̀ tó ń yẹlẹ̀ ẹ̀ kíá ọ̀pọ̀lọ̀ yẹn bẹ̀ sí tó mọ̀ wẹ̀ àbẹ́gbọ́ obìnrin rẹ̀ bá mọ̀ wẹ̀ òun rè má kọ́kọ́ jókòó sí ti ọmọ. Ah, darling, you are doing good. Darling, you are doing well. Wọ́n mọ̀ wẹ̀ rẹ̀ yẹn. Àmọ́ ẹni rẹ̀ bá mọ̀ wẹ̀ mo bá kú ti yẹ di erin máì ń sọ kalẹ̀ bọ̀ rẹ̀. Màá kọ́ ẹ ní step rẹ̀ má fi ṣe kiri, rẹ̀ má fi wẹ̀. Ìwọ wáyé, bọ́sùrà bọ́sùrà. Nine, a máa lọ sí iwájú. Ẹ fọkàn ẹ balẹ̀, n máa kọ́ ẹ náà ní first dive, second dive, and then frog dive, and then ṣe kiri, and then toe dive. But àkọ́kọ́ kó nìyẹn ti bọ́ sómi, ẹ máa kọ́kọ́ ṣe kiri, ẹ máa júbà omi. Nítorí sọ̀fọ̀ ọ̀ ekòló ojúbà ilẹ̀, ohun ilẹ̀ fi ṣe kiri, wọn ò fi lanu ẹ ṣe àì. Ẹ júbà omi, ẹ ti júbà omi, ibi tá a bá ti ń dọtí lọ́la gbé rírì, ẹ júbà omi.
Bómi bá máa lapa, omi á lapa, omi àlàlújá, ẹ jùbà omi. Ó yá, ẹ dive, ẹ dive, ẹ dive o. Míkú, ẹ dive o, ẹ máa dive o, ẹ dive, ẹ turn back, ẹ dive, ẹ dive, ẹ tún dive o. Míkú, ẹ dive o, ẹ turn back. Ẹ̀hẹ̀, nine, ẹ yọ bèrè tó. Àmà lọ sísàlẹ̀ omi, máa lo ọgbọ́n ìṣègùn ìwé pọ̀ jù. Tí bá ti sọ fún ọ, take rolling, àtọ̀fọ̀ action, take rolling, ìsàlẹ̀ omi ya.
Ìjẹ̀bú the swimmer.
Ẹ má fọ.
Mr. Swimmer.
Ẹ má fọ ọmọ yé mi.
Ó pọ̀, ó pọ̀, ó pọ̀, ó pọ̀, jẹ́ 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 jẹ́, ó pọ̀, ó pọ̀.
Ṣẹ́rí kẹ́ ẹ bá ti ń pè mí ní Mr. Swimmer, ẹ máa try kẹ́ máa bracket rẹ̀, kẹ́ máa sọ fọ olùwẹ̀dò.
Ok, olùwẹ̀dò.
Bẹ́ẹ̀ni, ìrànṣẹ́ ń pè mí ní olùwẹ̀dò, èsì ń lè wẹ̀ èsì. Ok, mò ń wẹ̀ òkun, mò ń wẹ̀ ọ̀sà. 2016, 17, 18, 19, ẹ la wo èmi lè gba award.
Irọ́ ni o.
Ṣé nílì ṣan bí?
Ní Ìlíṣàn.
Omi tí ilé iṣan rẹ mọ́ bíbá ẹ̀.
Ẹ bracket rẹ̀, Ìṣàn bí Kẹ́ńpẹ́sì High School, èmi lè gba award olúwẹ̀dò. Èsì ń lè ṣe, èsì ń lè ṣe. Ẹ wo, ok, mò ń wẹ̀ òkun, mò ń wẹ̀ ọ̀sà, èsì kí plane ìjàbọ̀ látòkè màá ṣe kiri màá wà.
Lóòótọ́.
Oh God, ẹ tún dá padà.
Bẹ́ẹ̀ tí ẹ rí bẹ́ẹ̀ tí, but dúró náà, má bínú o. Party kan tí wọ́n ṣe ní àdúgbò wa lọ́dọ̀ àwọn chairman yẹn.
Ilé alága.
Chairman tó kú yẹn, but ìwọ ló bá wọn pa màálù bẹ́ẹ̀ náà.
There you go again. Kún ẹ gbé ìbọn mi, máa wọnú gbò, máa pa ẹkùn, máa pọ̀ yà, máa pọ̀ kété, èsì mi lè pọ̀. Ṣe rí ìbọn yẹn, mo lè pọ̀ olè nítorí sọ fún èsì mi lè ṣe.
Tó bá wá rí bẹ́ẹ̀, foreman ni ẹ.
You are right. Ìwọ lọ, there you go again. Nítorí sọ fọ kún ẹ sọ fọ four man, èsì iṣẹ́ four man, èsì iṣẹ́ four man lè ṣe dédé. Ó dà kún ẹ gbé ilé mi máa kún. Kún ẹ sọ fọ kí n sọ ma sọtì, máa sọ ma sọtì. Nítorí sọ fọ mo rí ilé ayé mi gẹ́gẹ́ bí sọ fọ I'm professional to the core, mo wá capable, èsì mi lè ṣe.
Ìjẹ̀bú.
Ẹ.
Jọ̀ọ́ má bínú, Ìjẹ̀bú, sólà adviser.
Adviser?
Ẹ.
Jọ àwọn rẹ̀ máa ń ní adviser, àwọn governor, àwọn SAN, Senior Advocate of Nigeria, àbí àwọn president kí n kọ́ mi pẹ̀lú adviser. Èmi lè manage life mi.
Ìjẹ̀bú.
Ẹ.
Fẹ́mi ẹ lélẹ̀.
Lọ́nà èsì.
Sórí tí o bá ní adviser tẹ́lẹ̀, ó máa better nsìn, kò lẹ́ni tó ń gbà ẹ́ nímọ̀ràn. Tó bá wá ní, èmi wá ń gbà ẹ́ mọ̀ràn báyìí. Bẹ́ẹ̀ ni, sórí aláìní kan ṣe ẹ̀dá ló máa ní gbogbo iṣẹ́ ilé ayé yìí lòun lè ṣe.
Máa ṣe.
Ìwọ nìkan ni bricklayer, ìwọ nìkan ni swimmer, ìwọ nìkan lálápàtà. Tó bá tún di lọ́la ń sì wà tó ló fẹ́ wa bọ́ọ̀sì, ó máa fẹ́rẹ̀.
Ẹ dá padà. Ṣe rí ilé ayé yìí, ọkùnrin a gbọ́dọ̀ jókòó sójú kan. Ẹ má jẹ́ ká dójú kò sójú torí sọ fọ orí ò mọ ṣáà ṣe là. Ìbìrẹ̀ bá dive sí, ìbìrẹ̀ bá lọ sí, at the end of the day ó lè yọ owó o.
Ah ah ah, ẹ̀yin ọ̀rẹ́, sórí tá bá tún ní ká wò ó ní point o. Ẹ ó ní point nítorí pé bó ṣe wà yìí, kò tí ì mọbi tó rí ń bẹ́sẹ̀ ara ẹ̀ rè, so kò tí ì mọ iṣẹ́ tó fẹ́ ṣe lálẹ́ ayé ẹ̀ báyìí.
There you go again, you are right.
Ṣé o fẹ́ máa tán ni?
Ah.
Má tán bá ṣe tó jù tọrọ.
Ọ̀dà, má bínú, ẹ jọ iṣẹ́ ẹ gangan lọ́ọ̀ ṣe.
Jẹ́ kó mọ̀.
Kí ló ṣe ẹ? Kí ló ṣe bọ̀bọ̀ ẹ? Ṣé o fẹ́ máa wá in state mi ni?
Ẹ ra.
Èmi
Ó ti yé mi, ó ti yé mi, ó ti yé mi sí náà ti da ìbọn ọkọ̀ mo tí mo sọ fọ àwọn parapata pátápátá ipa client máa tó sanwó píkà ẹ máa dákú o.
Wow.
Wo ẹ Ìjẹ̀bú, má tiẹ̀ dá lóhùn. Igbó iṣẹ́ tó bá wùn ẹ́ kó o ṣe, máa ṣe. Gbogbo iṣẹ́ tó bá ṣàtìrí, máa ṣe.
Kẹ́ni ẹṣẹ́ o, ẹni iṣẹ́ lè bá yọ ẹ pè mí.
Ó, ah, ah. Má worry, mo gba lẹ́kan máa kùn. Ṣó ọmọlẹ́kùn?
Mo lé pẹ́ǹtì ó yẹ Sam 9 rẹ̀ mi wà.
Ọmọ àdúgbò. Sáré wá.
Kí ni?
Wàhálà wà o.
Kí ló dé?
Ṣé o mọ̀ pé mo ti ṣe oúnjẹ grandma tán kí n dé ìṣe ẹ̀ ni màmá sọ pé kí n lọ gba nǹkan wá ní supermarket.
Ẹ kí ló lè ṣẹlẹ̀?
Tó ṣáà mọ̀ pé aṣọ màmá ẹ̀ lọ́wọ́ lẹ́sẹ̀ ni, aṣọ madam lọ́wọ́ lẹ́sẹ̀ ni náà.
Ṣé mi wàá jẹ́ kúkú ni? Ṣé mo lè gba kíchìn lọ́nìí sí ni?
Ilé dọ̀wọ́ ẹ̀, ilé dọ̀wọ́ ẹ̀. Tó o bá lọ síbẹ̀ wá ṣáà máa ṣọ wàá náà, ó lè nàgà láti ibi kíní kó máa wọ̀ tó ń ṣẹlẹ̀. Lè ṣe lọ síbẹ̀ ọ̀dẹ̀, lọ síbẹ̀ kó nàgà.
Jáde. Jáde Sọlá. Jáde Sọlá, ń bolo wa?
Mommy, mo wà nínú kitchen. Ah, mommy, mommy, my mommy, hey, you're looking fresh.
Mo bọ́ síta, mo ṣáà rí pé gbogbo ẹ̀ dákẹ́ rọ́rọ́. Èwo ló ń ṣe ní kitchen?
Mo wà nínú kitchen, mo ń dáná ni.
Kitchen?
Bẹ́ẹ̀ ni mà.
Kí ló dé tó fi jẹ́wọ́ ló ń dáná?
Ọ ẹ wo kúkú oníranù yẹn, mo ti rán lọ síbì kan. Ìgbà tó dẹ̀ ti lọ tán, mo kàn wò pé mummy ò tó wà nílé látàrọ, ó ṣeé ṣe kébi ti máa payàn ni mo ṣe wò pé òkè kí n sáré ṣe nǹkan díẹ̀ fún yín kẹ́ lè rí nǹkan jẹ.
Kárí.
Yes ma.
Ebi dẹ̀ ti ń pa mí lóòótọ́.
Ìyá, ẹ pẹ̀lẹ́ mà.
Dúró, ìgbà wo lọ́kọ ẹ fẹ́ dé báyìí?
Mummy, ẹ̀yin náà ṣàmọ̀rú aago tó máa ń dé náà, ẹ mọ̀ pé nǹkan bí aago 6 ló máa ń dé.
Ẹ kí laago wá wí báyìí?
After 2 la ṣe wà yìí.
2?
Bẹ́ẹ̀ ni mà.
Ọwọ́ mi yóò ṣiṣẹ́. Mi ò mọ̀ pọ́jọ́ tí ẹ̀ tí ì lọ rárá. Ẹ kí ló dé tó máa ń pẹ́ kó tó dé báyẹn?
Kí ló dé tó máa ń pẹ́? Látòdìdí VI lọ́hùn. Ah, VI jìnnà sílé mummy. Ṣe rí ìgbà míì báyìí tí traffic bá ń mú wọn lọ́nà báyìí, ìgbà míì gan tẹ́ kì í sílé mummy, wọ́n máa ń wọnú ilé bíi aago 9 alẹ́.
Mẹ́sàn-án?
Bẹ́ẹ̀ ni, níbi tí traffic bá pọ̀ dé nígbà míì.
Lóòótọ́ VI jìnnà sí Traffic ìlú ìdẹ́ni ó lè yíyan lórí.
Ah, ó jìnnà o. Mummy.
Ọlọ́run á pín lérè o.
Àmín, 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 àmín.
Ṣe lásán lágbára Ọlọ́run.
Ṣé ti ṣetán àti jẹun báyìí?
Oúnjẹ, mo lè jẹ náà báyìí.
Ok.
Mo lè jẹ báyìí.
Ibo lẹ ti fẹ́ jẹ? Ṣé kí n gbé wá nù yàrá yín ni?
Jẹ́ ń jẹ ní dining báyìí.
Ok, ní bíbá. Ok, ẹ jẹ́ n tètè lọ serve.
Ẹ wá jáde.
Ma.
Kí ni program tí mo máa ń wò yẹn? Wọ́n bá mi ṣe ń jíṣẹ́ náà yẹ kí n lè wò ó lẹ́ẹ̀kan.
Program tẹ máa ń wò lọ́sàn-án yẹn, kò tí ì tó àsìkò àti pé kò tiẹ̀ ń ṣe nìkan náà máa ń ṣe.
Ẹ kì í ṣe ni.
Àìtí gbà wípé ọjọ́ Friday náà máa ń ṣe ni. Ẹ kò tásìkò. Mummy, ẹ jẹ́ kí n sáré lọ bá yín serve oúnjẹ yín.
Ó dáa.
Ẹ dédé àlàyé rẹ̀ ń sọ ẹ̀ ń gbọ́ jáde.
Ṣé òkìkí yín ti kọ̀ gan o, mi ní parọ́, because àwọn bí mo ti gbórúkọ yín, inú mi dẹ̀ dùn gan. Bó ṣe ìròyìn náà mo ṣe bá yín. Ṣe rí wọ́n ní pé professional swimmer ní, so nǹkan tẹ́mi kàn fi wá bá yín ojú pé mo like swimming gan ni o. Ṣé ń get me? Mo like swimming gan ni o. Màá dẹ̀ fẹ́ kẹ́ kọ́ mi so kí n mọ̀, because àwọn kan máa fi ń, ẹ understand, àwọn station kan jẹ́ lè wà tẹ́ pé màá nídìí omi tí wọ́n kọ́ láti fẹ́ fi rescue. Ṣe understand? Mo ṣe ní kí wọ́n sọ dẹ̀ bọ́dẹ̀ ìròyìn mo ṣe bá yín.
Ó ti yé mi, ẹ káàbọ̀. Ẹ jẹ́ mẹ́bìnú o, ẹ jọ kí ló orúkọ rẹ̀?
Àwọn kan máa ń pè mí lórúkọ oríṣiríṣi, but ẹ lè pè mí Cardozo.
Mo lè pè é Cardozo. Ẹ jọ, Mr Cardozo, ṣé ẹ lè rìn lọ fún ẹrẹ̀ bọ̀?
Yes, sir. So ara, okay.
Ẹ rìn lọ kẹrẹ̀ bọ̀.
Why not?
Ojú mi lè tàn mí jẹ ẹ inú rí rí. Ẹ padà máa bọ̀, ẹ padà lórí sọ fún mi lálẹ́, ẹ máa bọ̀, ẹ máa bọ̀.
Okay.
Ẹ máa bọ̀, final destination ẹ ìdìbò, ẹ máa bọ̀, ẹ dòdò ẹ dúró, ẹ kẹ dúró, ẹ jọ náà ẹ ń bọ̀ àṣìn lọ́dọ̀ Mr Olúwẹ̀dò company registration. Ẹ lẹ́tà mi dán.
Àtọ̀.
Àtọ̀ ẹ ní lẹ́tà mi látọ̀dọ̀ ìjọba.
Kí la fẹ́ fi yẹn ṣe?
Wọ́n lè ní lẹ́tà mi lọ́dọ̀ ìjọba rẹ̀ jẹ́ sọ́fọ̀ ọba ní lẹ́tà ayẹ́dì rẹ̀ jẹ́ sọ́fọ̀ má kọ síbẹ̀ social admission under my company registration. Nítorí sọ́fọ̀ inú ẹ̀ ń bọ̀, mo ti ń sọ́fọ̀ yẹn wá ṣe kiri yẹn wá kọ́ mi society.
No, Ọlọ́run jẹ́ kí n Ọlọ́run jẹ́ kí n.
Ẹ wá kọ́ mi society. Ṣe rí pé ẹ bá ṣe dé màá ju ẹ̀sọ́ mi, màá dẹ́ sáyẹ̀nsì síbẹ̀ sọ́fọ̀ ẹ tí gasa ẹ.
Ah no, Ọlọ́run jẹ́ kí n rí kú, Ọlọ́run jẹ́ kí n rí kú, àti mi ò ní kúkú ọ̀wọ̀wọ̀. Kí ló dé tẹ̀ ṣe báyìí sọ̀rọ̀ náà?
Ẹ ti ok, ẹ jọ yẹn máa ń wẹ̀.
Máa ń wẹ̀ náà, máa ń wẹ̀ dáadáa náà, máa ń wẹ̀ nílé náà, ní ṣáwà nílé.
Ṣáwà.
Ẹ adẹ̀ ní omi kékeré kan níbi ẹ̀gbọ́n àtẹ̀yẹ àwọn omi tí wọ́n máa ń tẹ̀sẹ̀ bọ̀ yẹn.
Ẹ tún ti bá nu ẹ. Ọgbà ara ẹ tún ẹ ṣe rí ẹ̀ ń ṣọ̀dọ̀ mi rẹ̀ tí màá ṣe rí èmi Olúwẹ̀dùn ń máa ń kọ́ àwọn ènìyàn rẹ̀ máa ń wá sọ́dọ̀ mi, àwọn bíi òkun ọ̀sà òun ni máa tún kọ́ àbíkọ́ jẹ́ pool side, èmi lè kọ́ ẹni rẹ̀ ṣe kiri rẹ̀ dà pé.
Ṣe nǹkan tó ṣe pé nǹkan tí mo fẹ́ kọ́ ìwẹ̀ yẹn gangan ni pé máa ń travel gan. Ṣe understand sí? So a lè fẹ́ cross sí from France to other country, ẹ̀dẹ̀ pé mi ńlá ni.
Bẹ́ẹ̀ni.
So màá kọ̀ wò pé bí a kì í lè.
Ah, France to Germany.
Ẹ ti understand? Tó link up pẹ̀lú pé omi ló pa
òun gangan rẹ̀ yẹn fẹ́ come into society, àní a kì í ṣe under my company registration.
Ẹ má ṣe báyìí fún mi náà.
Ní ẹgbọ́n, ṣé ẹ fẹ́ mọ̀ wẹ̀?
Ẹ nà.
Ẹ la get ọpọlọ. Ẹ tẹ̀lé mi o.
Ọpọlọ.
Ọpọlọ ọ̀làṣọ kẹrin, ọpọlọ ọ̀làṣọ máa kọ́ ẹ.
What's my saying? Kí lẹ̀ ń sọ?
Ọpọlọ ṣe kókó.
Lórí ìwẹ̀ iná ni ọpọlọ.
Èmi rè ti dé iwájú náà
Ẹ tí wọ́n ń sáré jù náà.
Wọ́n dẹ̀ ro bí kí la ó ṣe tàbí táyé lọ́rùn. Àní kí la ó ṣe, kí la ó ṣe táyé lọ́rùn. Wọ́n ṣọ́ wa káàkiri láì mọ̀ tá a ṣe. Àwa ń lékun sí wọn, wọ́n léjò sí kí la ó ṣe Ní ta ò rí, ta ò rí, ta ò rí. Àwọn gangan lógun tí ń já ní lájà jù. Àwọn tí ń ṣọ́ ní ta ò mọ̀ ẹ́. Ìyẹn gangan lógun tó ṣòro jà jù. Ikú ń bọ́ mọ́rin, a ò fura, ṣóun ló kọ wọn. Ikú ń bọ́ mọ́rin, a ò fura, ṣóun ló kọ wọn. Ẹ ṣọ́ra láti gbà wọ́n lámọ̀ràn, torí gbogbo ọ̀rọ̀ ní gbòdì lára wọn, tí wọ́n nìkan ní mọ̀ ń yé wọn. Ẹ̀yin ròde rò wọ́n, wọ́n rò bí ròyìn.
Ah! Inú mi. Ah! Yé! Jáde! Jáde sọ́lá! Inú mi! Inú mi! Inú mi! Ah! Jáde sọ́lá o!
Mọ́mì!
Jáde sọ́lá ẹ́!
Mọ́mì! Mọ́mì, kí ló ṣe yín? Kí ló ṣẹlẹ̀? Inú ẹ jẹ díẹ̀ sí, ẹ jẹ díẹ̀ sí. Ẹ jẹ díẹ̀ sí.
Inú ìlò.
Inú mi ti bá wọ̀, kí ló fa inú rírun? Mo rẹ̀ igun ẹ̀jọ̀ oúnjẹ yìí dáadáa, ẹ wọ ẹ̀jẹ̀ bíi ṣíbí méjì díẹ̀, ẹ̀jẹ̀ bíi ṣíbí méjì sí ẹ.
Inú mi o! Inú mi o!
Ẹ tẹ́ mo fẹ́ pè báyìí, mi nìkan mo wà lé mọ́mì èpè ẹ ọmọ àdúgbò, ọmọ àdúgbò, ọmọ àdúgbò, ọlọ́mọ ṣá, ọmọ àdúgbò.
Mr. Lawyer.
Yes, doctor.
Kí ló dé tẹ take time kẹ́ tó gbé màmá wá?
Take time báwo? Ń gbọ́ ọ ní.
Take time bíi ti báwo? Kò pẹ́ tá a gbé wọn wá. Ṣe rí gẹ́lẹ́ tí ṣẹlẹ̀ yẹn ṣẹlẹ̀ báyìí, òun ni mo ti sáré pé cook, tí mo pe driver, tí gbogbo ata rush wa. In fact, kò àti ẹ̀ no 10 minutes tá a fi dé hospital tó rọ́nà bá wa ṣe, kò sí traffic lọ́nà. Kò pẹ́ tá a gbé
Ó sọ fún mi, ó pè mí, ó sọ fún mi.
Anyway, kí ni food poison yẹn wò wọ́n lára gan ni o?
Doctor, bẹ́ẹ̀ ṣe ń pariwo food poisoning látàárọ̀, ó ń jọ èmi lójú o. Níbo ni màmí ti fẹ́ rí now? Darling, aren't you listening?
Bó ṣe ń jọ ẹ́ lójú ló ń jọ èmi náà lójú ń bíbà yìí. Mo ń wo pé poison bíi ti báwo? Kò lè possible, doctor, nítorí pé oúnjẹ tí màmá jẹ kẹ́yìn, oúnjẹ tó fresh pa ni. Rice yẹn a ṣẹ̀ ṣe tó ni. Kódà turkey tá a fi ṣe ọbẹ̀ fún wọn gan, wọ́n ṣẹ̀ ràdé látọjà ni. Kò ṣe pé ó ti pẹ́ nínú freezer.
Màmá mi ò dẹ̀ wà allergic sí nǹkan kan. Wọn wà allergic.
Fresh food náà jẹ, poison bíi ti báwo?
Well, a gbìyànjú tiwa. Ẹ mọ̀ pé rírò ní tènìyàn, ṣíṣe ní tọlọ́run ọba. Màmá ti give up.
What are you talking? Ẹ má ṣeré kéré jàre. Give up báwo? Doctor, ẹ sọ̀rọ̀ jàre. Ah.
We lose her.
You lost her. You lost my mother.
Yes.
Like she's dead.
Yes.
Màmá ṣe kí ni? Oh my God!
How can my mother die like that now? Doctor, ṣé ẹ tọ́jú wọn tó ní kí ni?
I try best wa.
I'm dead. I'm dead.
Papa, doctor kan gbé.
I'm dead. I'm dead. Ah.
Ẹyẹ.
Bá mi.
Ọ̀rọ̀ onílàákàyè lọ̀rọ̀ ẹ̀.
Yes, sir.
Ọpọlọ ẹ ò ní jọba.
Àmín sir.
Kò ní burú fún ẹ.
Àmín bá mi.
Bẹ́ẹ̀ ni kò dẹ̀ ní bàjẹ́ fún ẹ.
Àmín bá mi.
Ó máa mọ̀ ṣe o. Ó máa mọ̀ ṣe o.
Àmín sir. Yes, sir.
Ọ̀rọ̀ ẹ dá púpọ̀. Àmọ́ ó ní ṣùgbọ́n ní. Ó kù nǹkan kan.
Yes, sir.
N tó kù ni wípé a ní láti ṣètùtù kómi ó má bàa tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu.
Ṣé ó tún need ká ṣe tutù ni?
Ọmọdé ń ṣe ẹ́, a ní láti ṣètùtù nítorí pé kí n tá a rò kó má bẹ̀lẹ̀ ìta ń rò jẹ́. Kó má bàa bàjẹ́. Ó gbọ́ òwe Yorùbá kan ni, wọ́n ní omi gbóná a máa jó ni wàìwàì. Tómi gbóná bá wá ń jóyàn, kí ni n tá lò láti fi káàmù ẹ̀?
Omi tútù.
Omi tútù lẹ̀rọ. So ìtutù ń gangan lomi tútù sẹ̀rọ tó wà lẹ̀. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ok sir. Gbogbo bẹ́ẹ̀ ṣe bá ṣe fẹ́ kó rí, ó máa ṣe déédéé lọ́dọ̀ tèmi.
Lágbára Ọlọ́run.
Ibi tó bá ti kàn mí ní kẹ́kàn jẹ́ kí mi mọ̀. Ẹ ṣé gan Ẹ ṣé sir.
Ìyẹn ló rọrùn jù àkárí láìlẹ̀ pẹ̀lẹ́.
All right, sir.
Ó ti yá nìyẹn.
Bẹ́ẹ̀ ni sir, màá tún àyẹ̀jú sí.
Ká fàyọ̀ pàdé.
Majek, ṣàlàáfíà ni. Ah, ó tiẹ̀ béèrè mi.
Àti mo pè yín last time tí ẹ pick up, so èmi believe pé bóyá mò ń disturb yín kan tó fà á tí mi fi.
Majek, a ti sọ̀rọ̀ afterwards now tí mo sọ fún ẹ pé ah, àbúrò mi, má bínú o, ìgbà tó pè mí sí yẹn mo busy ni. Nǹkan ṣe ẹ o.
Ẹ má bínú, sir.
It's okay.
Sir, ó ní kan tí mo fẹ́ rí yín fún.
Okay, ṣé kò le?
Kò le, sir. Mo ní contract kan tí mo fẹ́ gbà.
Oh, no problem, at your service. Tó bá ti yá kó jẹ́ kébì mọ́.
Ẹ ṣé gan, sir.
Lẹ́yìn, don't má dúró fún wa sí guarantor. O gbọ́? Ok, ìgbà tó mọ̀ pé òun ní the service ẹ̀, ṣé kò mọ̀nà lé ẹ̀ láti wá bá ẹ̀ tó bá wá síbí nǹkan?
Bá mi, ẹ fi má jẹ́ kó dùn mí lẹ̀. Tó bá ti ṣe tán kó pè mí. Ṣùgbọ́n bá mi, ó dà ọ̀sà.
Múra kó bá jẹ́, tó gbọ́.
Bá mi, ẹ fi lẹ̀.
Kí ó ti yé mi, á tó yín ti kó kílé o, ó gbọ́. Àdàràdà á sì máa rò pọ́ ọmọdé lòun.
Family house àwọn màmí tí wọ́n pè mí lọ. Ìgbà tí mo débẹ̀, wọ́n ní àwọn fẹ́ ká ṣe meeting nípa ọ̀rọ̀ ikú màmá.
Okay.
So wọ́n ní pé àní lè sin òkú wọn sìn. Wọ́n ní wọ́n máa gbé sí di òòṣà ìdílé wọn yẹn fún oṣù kan. That's their own tradition.
Leye, let me get you right. Àwọn family wọn láti lè sin òkú màmá ń sìn.
Fóṣù kan.
Ok, lẹ́yìn ó di lẹ́yìn oṣù kan.
Yes.
Nítorí pé wọ́n fẹ́ ṣètùtù kan sí wọn lára. Wọ́n ní wọ́n dẹ̀ máa gbé wọn sí ìdí òòṣà kan fódìdí oṣù kan.
Yes. Pàápàá jùlọ, wọ́n ní ìyẹn máa fún wọn láàyè láti mọ irú ikú tó pa màmí. Bóyá èèyàn pa wọn or something, àwọn ṣáà mọ̀ fóṣù kan yẹn. But wọ́n ní tradition lé wọn ni wọ́n dẹ̀ lè change ẹ̀.
Odidi oṣù kan.
Yes.
Ṣé mọ́ṣúárì wà nídìí òòṣà yẹn ni?
No, but wọ́n sọ fún mi pé kódà tó òkú bá máa lo odidi ọdún kan àbọ̀dún 3 ń bẹ, kò ní rún, kò dẹ̀ ní bàjẹ́, nǹkan kò ní ṣe. Wọ́n lóró ìdílé tiwọn nìyẹn.
Ok, kí wàá lè sì tí wọ́n fún wọn?
Èmi ò fún wọn lésì kan pàtó because mo ní kàn fi mí lára balẹ̀, kàn jẹ́ kí n lọ ronú sí i. Pàpà ìwọ náà mọ̀ pé mi lè ṣe nǹkan kí n má fi lọ ẹ. Wọn náà lè kí n máa sọ fún ẹ sìn.
Lẹ́yìn, ṣo fẹ́ gbọ́?
Yes, darling.
Èmi ò fi pé nǹkan tẹ́ fẹ́ ṣe right o.
Why?
Alákọ̀ọ́kọ́ náà, ẹ tí ẹ rántí wípé Kristẹni ni màmá kó tó di wípé wọ́n jọ́ lọ́hùn ní pé gbogbo àwọn nǹkan báyìí, à ń ṣètùtù, à ń bòrìṣà, à ń lọ sídìí òòṣà, kò bá lànà Kristẹni mu rárá àti rárá. Tẹ́ bá ní pé ẹ̀ ń gbé wọn lọ sídìí òòṣà, ẹ̀ ń ṣòtùtù fún wọn, ẹ̀ ń ṣe kíní kan kíní kan, ó ṣeé ṣe kínú wọn má dùn lọ́nà ọ̀run sí gbogbo nǹkan báyẹn. You know she died as a Christian. So gbogbo àwọn nǹkan báyẹn kò bá lànà Christian lọ. Ṣó wá dáa kẹ́ máa wá bòkú nú jẹ́ lọ́nà ọ̀run? Tó bá jẹ́ màmá tèmi ni, èmi ò ní gbà láyé láyé kàn ṣe nǹkan báyẹn fún màmá mi.
Mi ò dẹ̀ wá rò lọ wo ibi tó rò lọ yọ. Mi bá ti sọ fún wọn bẹ́ẹ̀ pé kò lè ṣeé ṣe. Ah. Ó dáa kí ọ̀ máa fọ̀rọ̀ lọ o. Wọ́n ní I think you're making sense.
Ah, ọ̀rẹ́, ó ga o. Ọlọ́run á bá wa ṣe o. Ọlọ́run á wà pẹ̀lú wa.
Àmín.
Ah, ayé le o.
Ayé náà ni o.
Ayé le o.
Ọ̀rẹ́ mi, thanks for your support. Ó ṣeun gbogbo gbà. But mẹ́lẹ̀ tá a sọ yìí, ṣé o rò pé ó yẹ ká wá èèyàn kan tá a fi máa hash plan yìí?
Yeah, all right. A gbọ́dọ̀ wá èèyàn kan tá a máa gbéṣẹ́ yẹn fún, tó dẹ̀ máa jẹ́ olódodo èèyàn. Àbí kí ni wọ́n rò?
Ọ̀rọ̀ gidi ló sọ. Ọ̀rọ̀ gidi ló sọ. Báwo lẹ ṣe máa ń ṣe yẹn?
Ah, ẹ̀yin ò lè nà, ìwọ fi yẹn lẹ̀ fẹ́ mi. Máa ronú sí èèyàn tá a bá lè lò.
O ṣé o.
Ọlọ́run á fún wa ṣe.
O ṣé o, àmín.
Then sórí jẹ́jẹ́ náà nìyẹn gbọ́dọ̀ máa ṣe.
Àwa ń lékun sí wọn.
Ah, dédé bí wọ́n ṣe pè mí nílé náà mi jẹ́. Àkọ́kọ́ níbẹ̀ yẹn sọ fọ èmi náà pè ní Mr. Swimmer ẹ bracket rẹ̀ Olúwẹ̀dọ̀. Olúwẹ̀dọ̀ túmọ̀ sọ fọ I'm jack of all trades. Ṣé rí ẹ̀sìn iṣẹ́ mi lè ṣe?
I see.
Bẹ́ẹ̀ni. A ti sọ fọ ẹ iṣẹ́ rẹ̀ máa fẹ́ gbé fún mi òun kẹsàn àti owó rẹ̀ máa fẹ́ fún mi kẹ́tẹ̀ ti ṣe.
Wo wo wo, farabalẹ̀. Ọ̀rọ̀ owó ta fẹ́ fún ẹ kò yẹ kí yẹn jẹ́ wàhálà rárá.
Yes, tí wọ́n bá ti gbà yí pé mo ṣetán láti bá yín ṣiṣẹ́ tí a fẹ́ gbé fún ẹ, kó tó kúrò níbí báyìí, máa fún ẹ ní part payment.
Ọ̀rọ̀ ti ṣe sọ nìyẹn, kẹ́hìn tó sọ fọ iṣẹ́ náà bá fẹ́ gbé fún ẹ kọ̀sán kẹ́lẹ́ ṣe kiri kẹ́ ṣe transfer. Ó ti so simple. I'm a professional to the core. I'm capable. Èsùn rẹ lè sọ fún mi ṣe àṣẹ.
Yeah. Ok, ṣé bó ṣe wà yìí, ṣó lè wa mọ́tò?
Mọ́tò ó dà kún ẹ̀ náà aeroplane. Ẹ kọ̀ ju ebọn ṣe máa start rẹ̀, máa move rẹ̀, máa lọ sí Amẹ́ríkà, máa ṣe kí n máa padà bọ̀.
No, mi bá ẹ ṣeré, ṣòro pé mò ń ṣeré ni.
Èmi bá ẹ ṣeré, èmi náà ṣe kí mo serious níbi ẹ wo account number jàre, 2034064601 UBA, ẹ gbà sí gbàgán.
Tó tó yẹn ni.
Ọ̀rẹ́ mi, tó jù bẹ́ẹ̀ lọ ni.
Kí ni ìwọ wá ṣe?
Ah, mi ò fi jáfara ni. Mo yá tètè kó sọ́pọ̀lọpọ̀ mi, mo tètè convince ẹ̀, mo tètè jẹ́ kó yé pé nǹkan tó fẹ́ ṣe yẹn wrong. Christian ni màmá kó tó di pé wọ́n ṣaláìsí. Nǹkan tí wọ́n fẹ́ ṣe yẹn kò bá ìlànà Christianity mu. Pàápàá jùlọ, inú òkú ọ̀run ò ní dùn sí wípé wọ́n ń ṣe ètùtù sí àwọn lára. Wo, ọkọ mi náà fẹ́ gbà ó ní no, irọ́, nǹkan tí family bá fẹ́ làwọn máa bá wọn fẹ́. Bá ṣe mo ṣáà ṣe ń bá a sọ, kò fẹ́ gbọ́, kò fẹ́ gbà. Mo ṣáà ń kó sí lọ́pọlọ, mo ń kó sí lọ́pọlọ, mo ń kó sí lọ́pọlọ. Mo ṣáà make sure pé mo convince ẹ̀ délẹ̀ tó fi gbà tẹnu mi.
Jádesọ́lá, piece of advice mi fún ẹ ni pé má gbà o, má jẹ́ kó gbé wọn lọ o, because ó dangerous o.
Èmi náà mọ̀, ọ̀rẹ́ mi, àlọ́ ò tiẹ̀ máa gbọ́ ni. Wọ́n ní nílùú wọn, wọ́n ní wọ́n lè gbé òkú kalẹ̀ báyìí fódìdí oṣù 2. Kò ń ṣe pé wọ́n máa gbé lọ mọ́ṣúárì o, wọ́n máa gbé kalẹ̀, wọ́n máa gbé sínú yàrá kan, kò ní jẹrà, kò ní rùn fódìdí oṣù 2, tó dẹ̀ máa fi ṣe gbogbo ètùtù tó fẹ́ ṣe sí lára tó fi máa mọ ẹni tó pa ẹni náà.
Ẹ́, àwọn pípọ̀ yìí lágbára o.
Gidi gan.
Ọ̀rẹ́ mi, nǹkan tèmi máa sọ fún ẹ ní pé má jẹ́ kán gbé màmá lọ o.
Mi ò ní jẹ́ kán gbé wọn lọ, ìwọ náà máa bá mi gbàdúrà. Àdúrà àgbà, kí n tètè máa lọ.
Ọ̀rọ̀ wa yí wọn lórí, ìrìn wa ń bí wọn nínú o. Láláì mọ̀ ń tá a ṣe, wọ́n dẹ̀ ro bí kí la ó ṣe.
Baby.
Hey, babe. How are you?
I'm fine. Báwo ni?
Ah.
Pẹ̀lẹ́.
Yeah.
Pẹ̀lẹ́, báwo ni ibi tó lọ?
I'm fine. Yeah. Dáadáa náà ni. Èmi àti wọn aríra bá ṣe agree.
Okay.
Gbogbo advice tó dẹ̀ fún mi, èmi náà sọ lọ́hùn pé màmá mi kú as a Christian. Kò ní dáa ká sí wọn bí aláìgbàgbọ́. Ká má sí wọn bí kèfèrí. Mo ṣáà sọ fún wọn pé kọ́ má ṣètùtù, a lè ṣètùtù kankan. Wọ́n gbọ́ sí mi lẹ́nu, wọ́n gbà, wọ́n ní wọ́n agree pé èmi làkọ́bí ọmọ, mo dẹ̀ láṣẹ lórí ọ̀rọ̀ màmá mi.
That's good.
But wọ́n wá sọ nǹkan kan. Wọ́n sọ nǹkan kan, wọ́n ní omi la kọ́kọ́ tẹ̀ka tó tẹ̀yìn rìn. Wípé àwọn náà táwọn bí màmá mi tó jẹ́ pé lé àwọn náà ti wá, àwọn náà láṣẹ, mo dẹ̀ agree pẹ̀lú wọn.
Ìtumọ̀ yẹn?
Wípé àwọn làwọn bí màmá mi, àwọn làwọn lọ́mọ. Wípé bẹ́ẹ̀ mi ṣe láṣẹ o, àwọn náà láṣẹ lórí màmá mi. Mo dẹ̀ agree pẹ̀lú wọn. But èmi insist pé màmá mi ò lè kú gẹ́gẹ́ bí Kristẹni òdodo ká sin bí kèfèrí. Bàtà ṣáà wá sọ síwájú sọ sẹ́yìn, wọ́n ní kí n fáwọn ní ọ̀sẹ̀ kan káwọn náà fi rò. But mo jẹ́ kán mọ̀ pé a lè sin wọn bí kèfèrí o.
Ok, lọ́rọ̀ kan ṣá, wọ́n ní pé kò fún wọn ní ọ̀sẹ̀ kan.
Yes.
Kan fi ro gbogbo ẹ̀ dáadáa. Kò sí wàhálà, wọn bá ní kó fáwọn lọ́dún kan, kán take time wọn, kán ro gbogbo nǹkan tó bá fẹ́ ro. Ìwọ ló ní final say. Because you are the first born. Ìwọ gangan lọmọ màmá, nǹkan tó bá sọ báyìí, òun làbẹ́ gbọ́dọ̀ dé. Advice tèmi ń tẹnu mọ́, òun náà ni màmá tẹnu mọ́ ní gbogbo ìgbà. Jẹ́ ká máa rántí wípé Christian òdodo ó ní màmá. Ìgbésẹ̀ tí wọ́n dẹ̀ fẹ́ gbé yìí, ó ṣeé ṣe kó máa ba òkú ọ̀run nínú jẹ́ o. Ṣé ẹ mọ̀ pé tá a bá ń bara ayé nínú jẹ́, a lè túra wa nínú? Pọ̀ èrò ọ̀run, báwo lèèyàn ṣe fẹ́ tù wọ́n nínú? Kó má lọ di pé òkè èèyàn máa ṣe nǹkan tínú màmá máa fi máa bàjẹ́ lọ́run, kó má tún lọ, kó má lọ di nǹkan
Bó ṣe ti sọ yẹn náà ni èyí tó ti sọ yẹn mo ti gbọ́, mo ti gbọ́, wọn kàn lè ṣe nǹkan bẹ́ẹ̀.
Ṣé o ti ṣetán àti jẹun?
Yes. Ebi ń pa mí wọlé ni.
All right.
Kí ló ṣe?
Guess.
You know I'm not good at guessing.
You can never.
Àbí kí n kọ́kọ́ jẹ ẹ́ náà. Jẹ jẹ mọ́ bí náà.
Stop, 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 stop.
Aláyé tètè ṣe nǹkan tó máa ṣe jàre pápápá. Ẹ. Daniel. Ma.
Daniel.
Ma.
Ah, ibo ló wà látẹ̀kọ́?
Mo lọ fún sáré ni mà.
O lọ fún sáré. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
Ẹ àwọn Muslim tó bá fẹ́ urinate, kó tó ń pè nìyẹn, urinating language.
Ò ń tọ̀ látẹ̀ẹ̀kan, o ká tọ̀ sí ni.
God láyé mà, I rebuke it. I cannot atosilize ma, láyé.
Ṣé mi ò sọ fún ẹ pàjọ́ lọ sọ́jà ni?
Mo ti ready náà, iná mo dúró dè.
Jẹ́ lọ́jọ́.
All right ma. Ẹ gbé báàgì wá fún mi. Ká ti tó lọ sí. Ben àti oil ẹ̀. Warming both together.
Ikú ń bọ́ mọ́rin a ò fúnra ṣóun ló kọ́ wọn. Ikú ń bọ́ mọ́rin a ò fúnra ṣóun ló kọ́ wọn. Ẹ ṣọ́ra láti gbà wọ́n lámọ̀ràn.
Ìwọ ń tiẹ̀ bọ̀dà. Bó ṣe wọ́n máa ṣe díẹ̀díẹ̀ kiri nìyẹn. Kó o make sure pé gbogbo nǹkan tá a kọ ipe a máa rà lọ́jà yìí lára ká tó kúrò.
Yes, sure.
Kò ṣe pé tá a bá délé tó wàá tún máa gbọ́n lòun wọn máa sọ pé ẹ kìnnìkan kìnnìkan la gbàgbé o. Ẹ káàsán ma.
Ẹ káàsán ma.
Ẹ jọ̀ọ́, èló ni rí?
₦100 ni ma.
Gbogbo ẹ má ta 200. Ṣé fresh one ní ṣá?
Bóyá ká taste ẹ̀ mọ́.
Ó ṣe jó dídí kan. Ẹran. Ẹ jọ̀ọ́, ẹ bá mi páàkì márùn-ún jàre. Ah, iṣu àìraṣu o.
Ó dà something like that.
Iṣu.
Ben, likely.
Likely. Tá a bá ṣe tán bí káyà tètè lọ ra ìta ṣẹ́nu ọjà náà tó ká máa lọ.
All right.
Ah, ibo la ti fẹ́ rí iṣu? Mama! Mama!
Mama!
Mama! Mama! Mama! Mama! Mama! Mama! Mama! Mama!
Mama! Mi ò rí màmá. Mi ò rí màmá. Ẹ sà, ẹ sà. Ẹ dúró. Mọ́mì, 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 ẹ pẹ̀lẹ́. Mọ́mì, ẹ pẹ̀lẹ́.
Mama.
Màmá wo?
Màmá tí wọ́n dúró síwájú wa báyìí, mo rí wọn náà ó. Báwo ló ṣe máa lọ rí màmá? Màmá ọkọ mi, wọ́n dúró síwájú wa báyìí, mo rí wọn.
Mọ́mì, ṣé ẹ wẹjú ni?
Ṣé ọjà wèrè ṣá? Ṣé mo wájú mi sí báwo?
Because wọ́n ní ẹni tó bá wẹjú ló máa ń ròkù ni. Bẹ́ẹ̀ni mà. Torí mi ò rí wọn. Ẹ̀fún tẹ bá notice àwọn ará ọjà gan wọn ò rí wọn.
Wá dúró náà, mo ṣọ́ pé o ò rí màmá.
Mo wọ everywhere.
Ebo, mo rí wọn. Mo rí wọn, mo rí wọn clearly now.
Mi ò rí wọn clearly o.
Ṣé mi, Ọlọ́run máa jẹ́ nkún kékeré.
Eh, take that back, ma. You die not where I am, die not. I am seeing 155 stroke apostrophe. You are not a dead nothing. Ẹ pẹ̀ rárá láyé lo 300. Methuselah.
Keep quiet!
Sorry, ma. Female Methuselah.
Ṣé o rò pọ́rọ̀ eré ni mò ń bẹ́ẹ̀ ṣe ni? Mo sọ fún yín pé mo rí òkú màmá ọkọ mi tó ti kú, mo rí wọn, òun bá mi sọ rubbish.
Sorry, ma.
Mo ti ya wèrè.
Sorry, ma.
Get inside the car. Let's go.
Ọ̀nà wo lẹ fẹ́ gbà? Mọ́mí, ẹgbẹ́ lọ gbá wájú wọlé.
Open the car!
Sorry, ma. Kí mi mọ kí ni ẹ mo ṣe mistake remote gan. All right. Ẹ wọlé. Ọlọ́run jẹ́ ká rí òkú.
Ṣàánú mi. Mo rí màmá náà.
Ẹ wọlé mà.
Mo rí wọn, mo rí wọn náà. Ó yẹ kó rí wọn náà.
Èmi ò rí wọn.
Mo rí wọn àbí? Kò ṣáà lè jẹ́ pé imagination mi ni.
Ayé ti dorí kodò, ohun gbogbo dojúrú. Àwọn ọmọ ènìyàn àti ń fojú egbò tẹ́lẹ̀. Lọ́jọ́jọ́ sí ọmọ kékeré ìhùwà bàjẹ́ o.
Wọn kì í gbójú sókè wá gbá o. Ṣùgbọ́n láyé Ìsẹ̀yìn, àwọn ọmọdé tí ń gùn gèrè kọjá ìwé. Mo ní lájọ́ jọ́sí o, àwọn ọmọdé wọn kì í hùwà ìbàjẹ́.
Babe. Hey, babe. Are you okay?
Wọn kì í gbójú sókè wá gbá.
Honey, kí ló ṣe ẹ́? Babe, kí ló ṣẹlẹ̀?
Mo wà okay.
Ó wà okay báwo?
Yeah.
Kí ló ṣe?
Wọ́n wà okay, sir.
Mo rí i pé kò wà okay, kí ló ṣe?
Ọjà ni.
Mo mọ̀ pọ́jà lẹ lọ. Daniels, kí ló ṣe ìyàwó mi? Babe, kí ló ṣe?
Mo wà okay, sir.
Ó wà okay, ó dẹ̀ ń ṣe báyìí, ó dẹ̀ ló wà okay. Daniels, kí ló ṣẹlẹ̀ lọ́jà tẹ lọ?
Sir, gbàtà dé ọjà.
Okay. Can you cut the crap and tell me what happened? Kí ló ṣe ìyàwó mi sẹ́?
Sorry, sir. So wọ́n ṣàn ra àwọn goods yẹn, wọ́n ti kọ́kọ́ ra first one, wọ́n ra second. So gbàtà dé tó ti máa ra irú, wọ́n ra three irú, irú mẹ́ta wrapped, wọ́n fi sí. Kọ́dẹ̀ tán, bó ṣe tán báyìí ló bẹ̀rẹ̀ sí pariwo. "Ah, àwọn rí màmá o, àwọn rí màmá, màmá yọ sáwọn."
Ah, irú ọ̀rọ̀ wo ni? Baby, ń gbọ́. Babe, ń gbọ́.
Yes. Mo rí mọ́mì.
Ah, ìyẹn possible na, irú ọ̀rọ̀ wo ló ń sọ yìí? Orí màmá tèmi. Tí yàn bá fẹ́ rí màmá, èmi ló yẹ kí n rí náà, èmi lọ́mọ màmá mi náà.
No, mo rí wọn. Mo rí wọn fúnra
Baby, what are you talking about?
I said I saw her.
How can you see my mother?
What do you mean? I said I saw her. Ah, ṣé mi mọ nǹkan tí mò ń sọ ni? Mi ò já wèrè náà.
Okay, baby, baby, just calm down, okay?
Mo rí wọn.
It's alright.
Mo rí wọn. Mo rí wọn náà.
Baby.
Eléyìí náà bó ṣe sọ pé òun ò rí wọn nìyẹn. I saw her.
Just calm down. Calm down. Baby, you are hallucinating.
I saw her now. I saw her.
Calm down.
I saw her now. Mo rí mọ́mì. Mo rí mọ́mì now.
Mo ti dáràn. Mo máa dáràn. Daniels, ń gbọ́, ṣé lóòótọ́ lórí màmá?
Wọ́n láwọn rí màmá.
Ṣé wọ́n náà rí wọn?
Ah, Ọlọ́run má jẹ́. Bọ́sà, tí n bá rí èèyàn mi lè pè lókù.
It's alright. Máa lọ tiẹ̀. Rí màmá.
Wá súnmọ́ bíjọ́ tó fẹ́ kẹrin bọ̀ mẹ́nu ni.
Wọ́n lè ní súnmọ́, kí ni màá ṣe ọ́?
Tó bá mọ̀ kó ṣẹlẹ̀ lọ́jà lé ni. Ṣé ni madam sáré ìjà jà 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 jà, madam japa. Ṣé ni madam bẹ̀rẹ̀ sí pariwo, "Ah, àwọn rí màmá o, àwọn rí màmá ma." Ah ah, kí ló ń ṣẹlẹ̀? Gbogbo ẹ̀ dàrú.
Ẹ dákun, ṣé ìwọ náà rí màmá ni?
Èmi kẹ̀, ah, èmi ò rí màmá. Oṣooju mi fúrú bá màmá kẹ̀, bàbá mi fẹ́ rí màmá.
Ẹ ṣe wá sí pé tẹ́ ẹ bá ti jáde, o mọ̀ lọ́ọ́ ra bàbá fún màmá, àbí màmá náà ti ń gbẹ́ndì ni?
Àbúrò ló ń gbé alóògọ̀. Mi mọ bí tí wọ́n kó ọpọlọ ẹ sí rárá, ó kò gò, ó dẹ̀ máa ń dùn mí.
Nígbà wọn wá bẹ̀rẹ̀ rẹ̀ o, níbo náà ti dúró?
Ilé àbúrò dádì ẹ lọ ti dúró. Ẹ bórí ẹ ti yí. Gbà tó ń sáré yẹn láìsí má dúró, mo fọ́n fèrè. Mo question wòrè tó ń bi mí. Ilé dádì ẹ láti dúró. Kí ẹ má lè sọ̀rọ̀ fún ẹ kó fi brain ẹ gbé.
Ẹ ó simple pé nígbà tán wá sáré o, níbo náà ti kọ́ọ̀tì o, ta ló kọ́ọ̀tì wọn o?
Òun náà ni àbúrò ọ̀nkú ẹ ló kọ́ọ̀tì wọn pẹ̀lú láìsímá.
Ṣé lókìtì lọ́dọ̀ yìí?
Ondo State, Ìkàrẹ́ Àkókò, ọmọ àlè.
Orí ẹ tí o ṣe pé àtúntò
Orí tiẹ̀ gan ti yí, ká má lè fi nǹkan kékeré lọ ẹ̀.
Tó bá tún wá bá yẹ̀dá wá bá mi sọ̀rọ̀ bíbá.
Mi mọ nǹkan tó jẹ́ kí n gbọ́rọ̀ yẹn wá bẹ́ẹ̀.
Tó bá ti wá bá yẹ̀dá sẹ́ wá bá mi sọ̀rọ̀ bíbá.
O ní sense rárá. Bí mi stupid question.
Wọ́n tó ní sense ọ̀dẹ̀. Stupid.
Idiot ni ẹ.
You are very you are.
You have lost it.
Láéláé kò lè ṣẹlẹ̀. Báwo lòkú tó ti kú ṣe máa ń bá láàyè rojọ́? Imagination ni, ọ̀rẹ́ mi. Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé torí wà tí wọ́n ti jọ use mọ́ra yín, ilé kan náà lẹ́jọ́ ń gbé, ló ṣe ń rò bẹ́ẹ̀. Yes.
Imagination. Jọ ní bí èjì tí mo wà yìí, ṣé mi ò ní mọ nǹkan tó ń pè ní imagination ni? Ṣebí nǹkan téèyàn bá rò náà ń pè ní imagination. Nǹkan téèyàn bá rí live and direct báyìí kò ń ṣe imagination. Mo ní mo rí ìyá yìí, mo rí wọn live báyìí, wọ́n ń yọ sí mi. Eléyìí ò ń ṣe imagination, mo rí wọn ni o.
Ọ̀rẹ́ mi, fọkàn ẹ balẹ̀. Ṣé o mọ̀ pé méjì méjì lọ́lọ́run dá àwọn èèyàn? Yes.
Tó túmọ̀ sí pé?
Ó túmọ̀ sí wípé bóyá ẹnìkejì tó fara jọ ìyá ọkọ ẹ̀ lórí tó rò pé ìyá ọkọ ẹ̀ ló ń rí.
Ọ̀rẹ́ mi, má dà mí lórí rú.
I know what I'm saying. Mo mọ nǹkan tí mo rí. Ẹni tó jọ ìyá ọkọ mi. Jọ, ṣé tí mo bá fẹ́ rí ẹnì kejì ìyá ọkọ mi tó jẹ́ pé òkè mo fẹ́ rí ẹni tó jọ wọ́n, ṣé bẹ́ẹ̀ kan péré ni màá rí? Bó kó ń ṣẹ̀kan ni ìyá ìyọ sí mi. Mo ti rí wọn lálàkọ́kọ́, mo rí wọn lẹ́ẹ̀kejì, mo ti rí wọn lẹ́ẹ̀kẹta. Kò síbi tí mo wà tí ìyá yóò ti ń yọ sí mi. Bí mo wà nulẹ̀, màá rí wọn. Bí mo wà ń ta, màá rí wọn. Ṣé bí èèyàn ṣe máa ń rẹ́ni kejì èèyàn nìyẹn ni? Ah, ìyá ń yọ sí mi gangan ni ọ̀rẹ́ mi. Ẹ̀rù tí ń bà mí o, àyà mi ń já o, ìyá yìí ti ń yọ sí mi o, ó ń yọ sí mi o. Ah.
Mo fẹ́ bèrè nǹkan lọ́wọ́ ẹ o. Ọ̀rẹ́, ṣé kò ń ṣe pé wọ́n ti lọ ṣe tuntun yẹn ṣá?
Wọn ò ṣe, wọn ò ṣe.
O sure?
Mo sure, torí èmi fúnra mi mo ti kọ́kọ́ rò pé àbí wọ́n ti lọ ṣe kinní lẹ́yìn. Mo ti kọ́kọ́ tẹ ọkọ mi nífun dáadáa, mo ti béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé kò ṣe pé wọ́n ti lọ ṣe kinní. Ó ní wọn ò ṣe. Ìgbà tẹ́mi fúnra mi go wà sure ni mo sọ wípé òkè kó nìṣó mọ́ṣúárì pé mo fẹ́ confirm. Mo dẹ̀ fúnra mi confirm pé òkú yẹn ṣì wà ní mọ́ṣúárì, wọn ò tí ì ṣe anything sí. Mo dẹ̀ wọ́n sọ pé àwọn ará mọ́ṣúárì wọn ò lè gbà kó máa ṣe gbogbo rubbish yẹn sí òkú lára ń bẹ̀. Wọn ò ṣe anything.
O confirm pé ó ṣì wà mọ́ṣúárì?
Mo confirm ẹ̀.
Ọ̀rẹ́ mi, tó bá rí bẹ́ẹ̀, gbé kúrò lọ́kàn. Jẹ́ bẹ́ẹ̀ wá nǹkan tó máa mú.
Wá nǹkan ṣe kí ni? Ó dà pé arábìnrin yìí ó máa mọ nǹkan tó ń ṣẹlẹ̀ sí mi kẹ́. Mi ò rò pé arábìnrin yìí mọ ibi tí iná ti ń jó mi lábẹ́ aṣọ kẹ̀. Ah, mo lókùn ń yọ sí mi láìfò, ó sọ wípé ó fẹ́ máa wá nǹkan mú. Ṣé yẹn ló máa lé wọn sá ni? Ah, mo tọ́ wèrè báyìí lọ. Kí.
Wọ́n dẹ̀ ro bí kí la ó ṣe tàbí táyé lọ́rùn. Àní kí la ó ṣe, kí la ó ṣe táyé lọ́rùn. Wọ́n ṣọ́ wa káàkiri láì mọ̀ tá a ṣe. Àwa ń lékun sí wọn, wọ́n léjò sí wọn. Kí la ó ṣe tàbí táyé lọ́rùn? Àní kí la ó ṣe, kí la ó ṣe tàbí táyé lọ́rùn? Àwọn tí ń ṣọ́ ní ta ò rí, ta ò rí, ta ò rí. Àwọn gangan lógun tí ń já ní lájà jù. Àwọn tí ń ṣọ́ ní ta ò mọ̀ ẹ́. Ìyẹn gangan lógun tó ṣòro jà jù. Ikú ń bọ́ mọ́rin a ò fura, ṣóun ló kọ wọn. Ikú ń bọ́ mọ́rin a ò fura, ṣóun ló kọ wọn. Ẹ ṣọ́ra láti gbà wọ́n lámọ̀ràn, torí gbogbo ọ̀rọ̀ ní gbòdì lára wọn.
Madam, kí ló ṣẹlẹ̀? Ṣé kò sí problem? Ah, madam, kí ló ṣẹlẹ̀? Ah, ẹ gbà mí, which kind customer be this? Ah, ah.
Ṣé wọ́n ló fà á bí òun ló fà á?
Ẹ Lọ́ládé, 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 Lọ́ládé.
Má pẹ́ padà, má pẹ́ padà. Kí ló ṣẹlẹ̀?
Mo tún ti rí ayẹ, mo tún ti rí ayẹ. Mo rí wọn nísàlẹ̀ níbi tí mo ti ra nǹkan.
Orí wọn nísàlẹ̀, mo rò pé ó ló fẹ́ lọ ra nǹkan ni.
Ibẹ̀ náà ni mo wà, mo mú àwọn nǹkan tí mo fẹ́ rà náà ni. Bí mo ṣe wo ẹgbẹ́ báyìí, bí mo ṣe tún rí wọn nìyẹn, bó ti ṣe yọ sí mi nìyẹn o.
Jẹ́ kí n lọ, níbo ló wà?
Lọ́bù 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 ló wà sálẹ̀ sẹ́.
No, mo fẹ́ wo ibi tó wà ní náà. Because èmi ò believe gbogbo nǹkan tó ń sọ yìí.
Wo wo wo, a ní láti kúrò mi.
Kí ló fẹ́?
A ní láti kúrò mi.
Ọ̀rọ̀ àkọ́kọ́ mọ́ ni.
Kúrò mi, ọ̀rọ̀ àkọ́kọ́ mọ́. Kúrò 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 kúrò.
Jáde. Ah. Jáde, Sọlá.
Ta ni ẹ?
What? Ta ló wà ńbẹ̀? Ẹ́, mi ò gbọ́ nǹkan kan náà.
Ta nìyẹn?
Ẹ̀yin kọ́kọ́ kanlẹ̀kùn náà.
Ṣé o gbọ́ pé nǹkan kan?
Mi ò gbọ́ nǹkan kan.
Báwo ló ṣe máa sọ wípé ò gbọ́ nǹkan kan? Téèyàn ń kanlẹ̀kùn tó ń kanlẹ̀kùn kíkọ́ báyìí, ó dẹ̀ ló gbọ́.
Obìnrin ọmọ pé máa ṣiṣẹ́ lọ́la wo tí ọ̀ máa ń kanlẹ̀kùn lọ́bẹ̀ lọ́wọ́. Èèyàn lọ́wọ́ lọ́wọ́ bẹ̀. Èèyàn kanlẹ̀kùn, ó fẹ́ kí n lọ máa wò fúrufú ni. Ah.
Ta nìyẹn?
Èèyàn kọ́kọ́ ò sí ń bẹ̀ o, torí mi ò gbọ́ lẹ́kùn o. Ok. Bóyá àwọn workers ni lọ́wọ́ bẹ̀.
Bàbá òun ṣe máa lóògbọ́ pé èèyàn kanlẹ̀kùn wà.
Ọlọ́run gbọ́, mi ò gbọ́.
Ó gbọ́.
Bóyá àwọn workers ni lọ́wọ́, bóyá èmi, I don't know, mi ò gbọ́.
Ta nìyẹn? Ta nìyẹn? Who is there?
Ó ní what? Kí ló ṣe ẹ́?
Mama, mama, mama.
Màmá ìwọ? Màmá wo?
Mommy,
Mọ́mí ìta ni, mọ́mí wo?
Your mom. Mommy, Yeah.
My mom. Kò sí ẹ̀kọ́ kan bí now.
No.
Wọ́n pẹ̀lú ilẹ̀ tí ṣùjọ.
Okay.
Honey, honey, okay, calm down, please, calm down. Calm down. Èèyàn kankan ò sí ń bẹ̀.
Mọ́mí wà ń bẹ̀, mọ́mí rẹ̀, mọ́mí, mọ́mí, mọ́mí lọ dúró yìí, mọ́mí lọ dúró.
Èèyàn kankan ò sí ń bí. Mọ́mí ò sí ń bí, èèyàn kankan ò sí ń bí.
Mọ́mí lọ dúró yìí.
Mo mà ti dáràn.
Tó wọ mi ìyàwó.
Wọn ò sí ń bẹ̀.
Lè wo.
Ṣé òun èèyàn bí?
Ṣé wo rẹ̀ yàn ni?
Èmi ò réèyàn kankan o.
Ẹ̀bùn èmi rẹ̀ yàn mọ́mí rẹ̀.
Mo ní kò sí èèyàn bẹ́ẹ̀, má ṣe báyìí.
Inú wọn bẹ.
Calm down, please, just calm down. Kò sí èèyàn bẹ́ẹ̀.
Okay.
Wò mí, má ṣe bẹ́ẹ̀ yẹn.
Okay.
Kò sí èèyàn bẹ́ẹ̀.
Èèyàn wà ń bẹ̀ lẹ́yẹ.
Má ti dáràn.
Mọ́mí lélẹ̀ náà, mọ́mí
Mọ́mí ò sí bẹ́ẹ̀. Mọ́mí ò sí bẹ́ẹ̀ jáde. Má pa àwùjọ. Mọ́mí ò sí bẹ́ẹ̀ náà, èèyàn kókò sí bí. Èèyàn sí bẹ́ẹ̀.
Omi ìpè ò rí mọ́mí.
No.
Are you sure?
I'm very sure nobody is there. See, èèyàn kókò sí bẹ́ẹ̀. Èèyàn ò sí bẹ́ẹ̀, baby. Ah, mo dáràn, mo dáràn. Ọ̀ní, Ọ̀ní, má ṣe báyìí náà, èèyàn kan. Ọ̀ní, please wake up. Èèyàn ò sí bẹ́ẹ̀. Baby, ó dà, ó dóná, dìde, dìde náà.
Ẹ̀yin ọmọdé yìí máa kéwèé kẹ́. Ẹ kókó, kí ló dé tírú nǹkan báyìí ń ṣẹlẹ̀ sí yín látijọ́ yìí tẹ́ ẹ tètè bùn mí gbọ́ tó ṣe jẹ́ sílẹ̀ ṣe ń sọ fún mi?
Bá mi, èmi náà ò mọ̀. Àwa náà mọ̀ pọ́rọ̀ tó serious báyìí ni. Èmi bí ẹnìkan mi mọ̀. Because gbogbo ṣe ń sọ fún mi, èmi ní bóyá nǹkan tó ń rò lọ́kàn ẹ̀, òun ló ń rí, bóyá hallucination ló ń ṣe. But nígbà tọ́rọ̀ náà wà ń di lemọ́lemọ́, à ń pè lówó ó dẹ̀ ńlá ronú.
Ó ti ní báyìí, ó ti ní.
Ìgbà tó lóun rí wọn tí ò dábọ̀ yìí ni mo ní kí n fi tó yín létí wípé kẹ́ ẹ fi etí àgbà gbọ́, kẹ́ ẹ dẹ̀ bá fojú àgbà wò.
Gbogbo àlàyé yín pátápátá, gbogbo ẹ̀ ló yé mi. Mo ti fi etí àgbà gbọ́ báyìí, àmọ́ mi ò tí ì fojú àgbà rí wò torí pé kò ṣẹlẹ̀ sí mi, kò dẹ̀ yọ sí mi. Àmọ́ Yorùbá ní tí ọ̀rọ̀ bá kọlẹ̀ tó bá kọ òkè, ó tún níbì kan tí àwọn àgbàlagbà máa ń gbé ka. Sórí n tó mú òkú ọ̀run yọ sí aya mi, ó ṣeé ṣe kó jẹ́ wípé torí ìfẹ́ tó ní sí ẹ ńgbà tó wà láyé ló ṣe ń yọjú sí ẹ. Torí ẹni tó kù bá fẹ́ràn, tó kù bá kú tán, ó máa ń torí ẹ̀ wálé. Ó lè jẹ́ pé gbogbo ìgbà tó ṣà ń yọ sí ẹ kò ń ṣe pé ó hàn mẹ́, kò ránjú mọ́ ẹ.
Àbá mi. Àbá mi. Téèyàn bá máa rí òkú nítorí ìfẹ́, èmi ló yẹ kí màámi yọ sí, èmi ṣáà ní ọmọ wọn.
Gbọ́ bó ṣe ń sọ̀rọ̀. Ìjọ́ mélòó ni ìwọ ń lò nílé tí ìwọ àti màmá ẹ̀ fi ń ríra? Ṣèbí ìyàwó ẹ̀ làwọn méjèèjì jọ ń fìdí ròdí tán, jọ ń fara rora wọn. Ìdí tó ṣe ń yọ sóhun nìyẹn. Aya mi, fọkàn ẹ balẹ̀, kò sí nǹkan kan ṣùgbọ́n má káyà sókè. Ó fẹ́ràn ẹ ni, ó wá ń bẹ léwò ní, ṣé you understand? O gbọ́? Ẹ ṣé gbogbo ìgbà tó ń yọ sí ẹ, ṣé ó ránjú mọ́ ẹ? Àbí ṣèbí ó kàn máa wá dẹ̀ wave, á wave, àbí?
Wọn ò wave sí mi o.
Kò wave.
Báwo ló ṣe máa ń ṣe?
Ah, ẹ wo daddy, ṣe rí, wọ́n ti ń hàmù mi. Ah, mi ì gbádùn, mi ì wá òkè, àyà tí ń dùn mí. Gbogbo kíní yìí ó ń já mi láyà gidi gan ni, daddy. Ah, mi ń rọrùn sùn. Tí n bá dijú péré báyìí, mummy ni màá rí. Tí n bá lajú, àwọn náà ni màá rí. Gbogbo ibi tí mo bá ń lọ báyìí, òun ni mo ti máa ń rí wọn. Láàárọ̀, lọ́sàn-án, lóru, every time ni mo máa ń rí wọn. Everywhere tí n bá dé báyìí, òun ni mummy ti máa ń yọ sí mi.
Ó sọ̀rọ̀ ẹ̀ di MTN nìyẹn, everywhere you go, àbí?
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ ṣàánú mi, ràn mí lọ́wọ́.
It's okay.
Lóòótọ́ mo nífẹ̀ẹ́ mummy gidi gan. Èmi àti wọn jọ nífẹ̀ẹ́ ara wa nígbà tó wà láyé.
Ẹ̀hẹ́n, tí mò ń sọ nìyẹn.
Àmọ́ mo fẹ́ kó jẹ́ ká break ìfẹ́ yẹn báyìí.
Kó má continue mọ́.
Ah, kó má nífẹ̀ẹ́ mi mọ́. Èmi sì lè máa nífẹ̀ẹ́ wọn lọ́bọ̀ káwọn stop
Mo ti understand, mo ti understand. Anyway, like I said, tọ́rọ̀ bá kọlẹ̀ tó bá kókè, ó níbi téèyàn máa ń gbé ka.
Ẹ bá mi, ó máa látúnṣe.
Ah ah, Kò sí ní tí ò látúnṣe, ó máa látúnṣe dáadáa.
Ẹ jọ̀ọ́.
Ìwọ fi ọkàn ẹ balẹ̀, má kó àyà ẹ, má kó sókè. Ṣó wá rí tẹ́lẹ̀ tó sọ pé ó máa ń dì yẹn, person ni ìyá ọkọ ẹ lójú ayé nìyẹn.
Bá mi.
Ó rí àkótó máa rẹ́rìn á dùn kúkúkú báyìí.
Bá mi.
Bàbá mi ò lè bá mi sọ̀rọ̀ tó bàbá mi ò lè bá ó ṣe máa ń ṣe nìyẹn. Ìwọ fọkàn ẹ balẹ̀, ṣó ti gbọ́? Má nira ẹ lára, a máa wá àtúnṣe sí i. Pẹ̀lẹ́ ọkọ mi.
Ẹ ṣé bá mi.
Pẹ̀lẹ́ aya mi.
Kí wá ló lè ṣẹlẹ̀? Àbí àwọn ẹbí ọkọ ẹ̀ wọ́n ti lọ ṣètùtù lẹ́yìn láì rí òkú?
Nǹkan tí èmi náà kọ́kọ́ rò nìyẹn. Àmọ́ mi ò rò pé nǹkan tó ṣẹlẹ̀ gangan nìyẹn. Wọn ò ṣe. Wọn ò ṣe because ojoojúmọ́ ni mo fi ń tẹ ọkọ mi nínú. Ó dẹ̀ ní wọn ò ṣe anything like that. Ah, ọ̀rẹ́ mi, ọ̀rọ̀ yóò kì í ṣe ṣeréṣeré o. Ó ti dójú ẹ̀ gidi gan ni o. Mi ì lè sùn gbádùn nínú ilé. Mi ì nísinmi, mi ì ní fọkànbalẹ̀. Tí n bá rọra dijú lásán báyìí, ìyá yìí ni màá rí. Tí n bá tún lajú gan, àwọn náà ni màá rí. Ṣàánú mi ọ̀rẹ́ mi, má jẹ́ kí n ja wèrè báyìí.
Kò yé mi náà. Mi ò gbọ́ rí, mi rírí. Irú fíìmù láti ń wò. Èmi ò wá mọ̀ pé ó ń ṣẹlẹ̀ lójú ayé.
Ah! Ó ṣẹlẹ̀ lójú ayé. Kò ń ṣe inú fíìmù nìkan la ti ń wò. Ah! Ó ṣẹlẹ̀, èmi gangan báyìí ló ń ṣẹlẹ̀ sí lọ́wọ́lọ́wọ́ báyìí. Mo rí òkú, mo rí òkú, mo rí, mo rókù.
Kí wá ní nǹkan tá a fẹ́ ṣe báyìí, ọ̀rẹ́ mi?
Kò yé mi. Torí ẹ̀ náà ni mo ṣe wá bẹ́ẹ̀ pé kí ni nǹkan tá a máa tún ṣe báyìí.
Ok, tí ẹrù bá kòkè tó bá kán sàlẹ̀, ó níbi tá à ń gbé ka.
Ó yá, jẹ́ ká tètè gbé lọ. Ibi tí a máa gbé ka yẹn jọ, torí Ọlọ́run ọ̀rẹ́ mi, jẹ́ ká tètè lọ. Jẹ́ ká tètè gbé lọ.
Ok, mo ń bọ̀. Ṣùgbọ́n.
You shouldn't have bite more than you can chew. 'Cause what you can't finish, you don't have to start it. What goes around comes around.
Ó máa ń rí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni. Tí ìbáṣepọ̀ òkú bá dán mọ́rán pẹ̀lú yàn kó tó di pé ó jáde láyé, tírú òkú bẹ́ẹ̀ bá kú, wò mí wò, kò ní fi irú ẹni bẹ́ẹ̀ lẹ̀, yóò máa yọ sí gbogbo ìgbà ní láti ṣègbè lẹ́yìn rẹ̀, láti ṣègbè lẹ́yìn rẹ̀, yóò máa ṣègbè lẹ́yìn rẹ̀ tí yóò máa yọ sí gbogbo ìgbà ní. Ẹ gbọ́ táwọn àgbà bọ̀ ni, wọ́n lòkú ọlọ́mọ yìí sùn, ibi wọ́n ń sọ̀rọ̀ lọ́nu.
Ẹ wo bàbá, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, èmi ò fẹ́ kí òkú ilé kó ṣègbè lẹ́yìn mi. Ah, ẹ má jẹ́ kó ṣègbè lẹ́yìn mi. Bó ṣe ti kú yẹn, ẹ jẹ́ kó máa bá tiwọn lọ bẹ́ẹ̀. Ẹ bá mi kùn wọ́n lórun, ẹ jẹ́ kó sùn, ẹ jẹ́ kó kó ọlọ́mọ tí wọ́n kó gbàgbé sùn lọ. Wọ́n ní mí lára, wọ́n fàyè ní mí lára gidi gan, wọn ò jẹ́ kí n gbádùn ayé mi, wọn ò fún mi nísinmi, wọn ò jẹ́ kí n nífọ̀kànbalẹ̀. Láàárọ̀, lọ́sàn-án, lóru, níbi gbogbo tí mo bá ń lọ báyìí, òun náà ti máa ń yọ sí mi. Ah, kó má ṣègbè lẹ́yìn mi mọ́, kó jọ kó wá bí sùn lọ sí.
Wò mí wò, bó o ní òkú tó pèsè jẹ́ sí?
Iye ọkọ ẹ ní.
Àbájọ ìbáṣepọ̀ tó dán mọ́rán wà láàárín wọn kó tó jáde láyé nu.
Dán àjọ dán àjọ nífẹ̀ẹ́ ara wọn, but notwithstanding, bàbá, kò wá yẹ kó le tó yìí náà. Nítorí pé èmi àti ìyá ọkọ mi wá nífẹ̀ẹ́ ara wa nígbà tó wà láyé, ìyẹn ò wá ní pé kó má jẹ́ kí n nísinmi nígbà tó kú tán. Ah, àwọn tí kú, wọ́n ti bá tiwọn lọ. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run bàbá, ẹ bá mi ṣe káwọn kan máa ṣe ayé wọn lọ́run kó di ọ̀run mọ́. Wọ́n ṣe ti lọ yẹn, wọ́n ṣe ti kú yẹn, kó kú gbé.
Kó má jọ sí mi mọ́. Èmi tí mo dẹ̀ wà láyé, kó jẹ́ kí n fi ara balẹ̀ gbádùn ayé mi, kí n máa ṣe ayé mi dáadáa. Kó má jọ sí mi mọ́. Ẹ wo bàbá, bí mo ṣe wà yìí, mi ò lẹ́mi wàhálà o. Èmi tó jẹ́ pé ẹ̀rù kì í pẹ́ bà mí. Tábẹ́rẹ́ bá jábọ́ lásán báyìí, àyà mi á ṣe gbèmí ni. Á ṣe wá sọ odidi òkú kí n máa rí káàkiri lọ́sàn-án lóru. Ah, ẹ wo bàbá, ẹ jọ̀ọ́, ẹ bá mi kùn wọn lórun, ẹ jọ̀ọ́. Ẹ bá ń kùn wọn lórun.
Kò burú. Lọ́rọ̀ kan, o ò fẹ́ rí i mọ́nu.
Mi ò fẹ́ rí.
Nǹkan kékeré nìyẹn. Èyí sì ṣe fún ọ tọkàn rẹ ó balẹ̀. N tá a lò ń bẹ ń tòsí, àwọn nǹkan kéékèèké tá a fi parí rẹ̀ nìkan la fi kún báyìí. Àmọ́ yóò ná lówó. Yóò ná lówó.
Bàbá, bí èlò la wá ń san pẹ̀ báyìí?
Owó ọ̀hún pọ̀, ₦20,000 ni yóò ná. Bẹ́ẹ̀ ni.
Bàbá ní 20,000.
₦20,000, ṣówó wá nìyẹn ni? Ó lè tún tún sọ, bàbá yẹn ò kí ń ṣòwò. Ah, lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀, mo ready láti fún yín ní ₦100,000. Mi ò fẹ́ rí wọn mọ́, mo fẹ́ lálàáfíà.
Kò burú. Sórí ọṣẹ tí n bá ṣe fún ọ yìí, tó bá ti di lóòrọ̀, ó fi pa ọwọ́, ó fi bọ́jú. Tó bá di lọ́sàn-án, ó fi pawọ́, ó fi bójú. Tó bá tún di lásàlẹ̀, ó fi pawọ́, ó fi ba ojú báyìí. Ọ̀ ní rí i mọ́. Àṣẹ ń títẹ̀ Èdùmàrè, wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ ń bẹ lẹ́nu èmi kínní. Ìpàdé eégún àtòrò ó tún dàjú lé ọ̀run. Lẹ́yìn ẹsẹ̀ ńlomi gbé, ẹ̀yìn kété ńlọ̀ fọ́sẹ̀, ẹ̀yìn àdánù láriwo ta, oró kan péré báyìí tọ́ka, aṣọ kan kò sì gbọdọ̀ so méjì. Ibi títa ni pẹ́pẹ́ bá ti ta ọlọ́gàn ìlọ́rùn ọ̀pẹ ní ju àti ọwọ́ rẹ̀ lẹ̀, ọ̀ ní rí i mọ́, bọ̀m̀bọ̀.
Tí ní kò fọkàn balẹ̀.
O lè mú mi, o lè mú mi. Ah.
Ṣé máa wà lẹ́nu?
Ah, ah. Ah.
Ọ̀gá Ìjẹ̀bú.
Ah, Abímbọ́lá.
Ó ga ò, ìtọ́lọ́run wá ṣe fún yìí, ó máa pọ̀ o.
Ó pọ̀ o.
Ẹ wá fẹ́ lójú wá lẹ́ẹ̀mọ̀.
Àmọ́ irú wọn, ẹ tí rí sọ́fọ epo tí ń jó níbọn kan, ẹ fẹ́ gbẹnu náà, ẹ tí rí sọ́fọ ẹ̀jẹ̀ tí náwó ẹni, ẹ fẹ́ lá níbẹ̀, àbí ẹ fẹ́ ṣe kiri náà, ẹ fẹ́ sọ́fọ ẹ máa bọ̀ nọ̀dọ̀ ẹni.
Tí mo bá tiẹ̀ sọ ń gbà yẹn. Nísìnyí o, mo ti ṣe ń. Ọlọ́run ti gbàdúrà wa.
Irọ́ ńlá o.
Bẹ́ẹ̀ni.
Má gbọ́dọ̀ bu ọjọ́. Ṣé ìwọ̀n ẹ̀ sọ̀rọ̀ náà ìsọ̀wọ́n ẹ ti gbé wifi láti wá download?
Gbogbo wifi everything mo ti gbé wá àti hotspot o. Ẹ jẹ́ á wọlé.
Káwọ̀ lè sí wàhálà. Ajá ajá láago mélòó? Wọ́n jẹ́jà fún mi ní American visa kan máa lù mí wọlé, ẹ jẹ́ kí immigration lù mí. Ó jẹ́ ká lọ jáde. Ó jẹ́ kí immigration lù mí wọlé. Ń jájà rí visa náà ti jọ yìí.
'Cause what you can finish, you don't have to start it. What goes around comes around. You cannot eat your cake and have it. Ìwà bàjẹ́ kò tọ́, ìwà bàjẹ́ kò sunwọ̀n. Oh, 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 oh. Inú ẹ̀dá jìn, ó jìn jọ̀run lọ. Inú ẹ̀dá jìn, kò ṣe é rí rárá. Èèyàn dúdú àbíwá dúdú nínú. Èèyàn dúdú àbíwá dúdú nínú. Ohun tí ó tó nǹkan ni wọ́n ń pọ́n, àìfarabalẹ̀ wọn á sì mú wọn ṣìwà o.
Ṣé wàá pa? Báwọn gbogbo ẹ̀. Ẹ fi táǹkì ẹ fún mi.
Ẹ Daniel, Daniel, well, Wọ̀kán, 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 wò wọ̀kán wò fi sẹ́ẹ̀pọ̀ màmá tó dúró lọ́ọ̀kọ́ yẹn.
Níbo?
Ó rí pé wọ́n jọ màmá kọ́ mi ni. Màmá tó wà lọ́ọ̀kọ́ yìí.
Mi ò rẹ́ anybody.
Ṣojú ń dùn ẹ̀ nígbà tí ó ṣe pójú ẹ̀ ti fọ́ màmá ọkọ mi kọ́ ló dúró lọ́ọ̀kọ́ yìí.
Yes, ma. Mọ́mí, ṣùgbọ́n òlàjọ ń wẹ̀ oxygen mà ni mo rí. Kò sí nǹkan kan tí mo rí ń bí máa.
Kò sí nǹkan kan bíi ti báwo? Màmá tó dúró sí àárín méjì yìí yóò rí pé bàbá ọkọ mi.
Mo sọ fún dáhùn níjọ́ yẹn, mo sọ fún pé onígbèsè ìjẹpẹ tí ń wẹjú. Ẹ̀yin nìkan lè rí àwọn kìíní ìṣe bọ́ọ̀lù àjọ ń wẹ̀ tí mi rí nǹkan kan bí.
Ṣé kò ṣe pójú ń dùn ẹ̀? Àbójú ẹ̀ ti fọ́ ni? Orí màmá tó dá dúró sọ̀kọ́ yìí, ó sọ yí pé ò rí wọn. Ó mọ̀ nǹkan dání.
Mi ì lójú mẹ́rin mọ́ mi, kò sójú, kò sí nǹkan kan bí.
Ó mọ̀ nǹkan dání.
Kò sí nǹkan kan bí ẹ tí.
Ní sùúrù, ọmọ nǹkan, farabalẹ̀, ṣe ti gbọ́, farabalẹ̀ kó wò wọ́n dáadáa. Ìyá ọkọ mi ló wà lọ́kọ yẹn, àbí ìyá mo kàn fẹ́ Ṣé o mọ̀ nǹkan, mo fẹ́ kó confirm.
Kò sí nǹkan kan bẹ́ẹ̀, mọ́mì. Àní káwọn kò sí nǹkan kan bẹ́ẹ̀. Ẹ ti ń wẹjú, nǹkan tí ń ṣe.
Ọmọ kan, ó yá, ètò àrà tó já ma lọ, ẹ já ma lọ, já ma lọ, já kúrò mi báyìí, já kúrò mi, já kúrò mi, já kúrò mi.
Ẹ ka owó yẹn.
Ṣé kíá?
Ìwọ náà ṣe kíá. Ṣé kí n lọ báyìí mọ́?
Má gbọ́ bẹ́ẹ̀, má gbé mi sẹ́nu kú, gbàbí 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 gbàbí. Ilé yá, ilé yá, ilé, ilé, ilé ni kò máa lọ, ilé, ilé ni kò máa lọ, ilé, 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 ilé. Ó yẹ yẹ, tẹsẹ̀ mọ́rìn, tẹsẹ̀ mọ́rìn, tẹsẹ̀ mọ́rìn, tẹsẹ̀ mọ́rìn, kíá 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 kíá.
Ikú ń bọ́ mọ́rin, a ò fúnra, ṣóun ló kọ wọn. Ikú ń bọ́ mọ́rin, a ò fúnra, ṣóun ló kọ wọn. Ẹ ṣọ́ra láti gbà wọ́n lámọ̀ràn o.
Hello, ẹ jọ, torí Ọlọ́run, wọ́n dẹ̀ ṣe ìrankọ̀ mi. Ẹ sọ rí madam sọ fún kán tètè jẹ́ ká lọ. Ó ṣe kókó tó sọ fún àdúgbò ra wa yìí, àdúgbò àwọn fìjìláńtẹ́ ń ra. Mo ti mú àwọn fìjìláńtẹ́ rìn bọ́ pàdé rẹ̀ jẹ́ sọ fún wọn fẹ́ gbà rí mi kẹ́wì. Mo ti ń pẹ́ ọ̀rẹ́ di ẹwà aago ra wa. Ẹ this is 11:30. Ẹ jọ, ẹ má jẹ́ kí n gbà, ẹ má jẹ́ kí n gbà, ẹ má jẹ́ kí n ṣiṣẹ́ gbà nínú ẹ̀rọ kún. Ẹjọ́ mi dẹ̀ ṣe kiri mi rẹ̀ ẹ kẹ oṣù. Ẹ jọ, torí Ọlọ́run. No, no, wọ́n mọ̀ sọ fún I'm professional on my job. Wọ́n mọ̀ I'm the mo ṣe kiri, mo capable to the core. Ìyẹn ní kẹ́ dá padà, ẹ dá padà, mo capable. Ẹ jọ, time to lọ kẹ́ ń wo de everywhere, everywhere is dark. Wọ́n dẹ̀ mọ̀ èmi ṣe kiri ń gbéraga. Wọ́n ti mọ̀ sọ́wọ́ kẹ́ tó gbéṣẹ́ mi, I'm professional. Dédé wọ́n ti kọ sílẹ̀ ń sáyìn lọ́dọ̀ rẹ̀ kẹ́ tó ṣe kiri kẹ́ tó gbéṣẹ́ mi. Ẹ jọ, ẹ sọ wọn kọ́ ṣe kíá. Ẹ jọ, ilé ẹkù òun rẹ̀ mẹ́gbẹ́ ìtẹ̀lẹ̀. Ẹ ṣe kíá, ẹ jọ. Adédè tààrẹ ti dáì náà kọ́ fìgìláńtì bẹ́ẹ̀ náà mi ṣé mo lówó mi máa san. Èmi lè jẹ́ lọ́pọ̀ owó rẹ̀ wà ní Lagos kí n fi ra ilẹ̀ níbọ̀ kan mi máa kọ́ ṣọ́ọ̀ṣì.
Wọ́n ṣọ́ wa káàkiri láì mọ̀ tá a ṣe. Àwa ń lékun sí wọn, wọ́n léjò sí wọn. Kí la ó ṣe tá fi táyé lọ́rùn o? Àní kí la ó ṣe? Kí la ó ṣe tá fi táyé lọ́rùn o? Àwọn tí ń ṣọ́ ní ta ò rí, ta ò rí, ta ò rí. Àwọn gangan lógun tí ń já ní lájà jù.
Bí a má dé náà rí.
Ń bọ́ ló dà?
As a professional job on this my job, ẹ wò, mo wá capable, èyí máa bá yẹn débi náà máa dé o.
Ṣó gbádùn? Padà sínú mọ́tò kó lọ jókòó síbẹ̀ dè mí.
Ma, professional to the core, mo wá capable, wọn ṣe gbéṣẹ́.
Jẹ́ kó rí ẹ pé o má ní mi lára o. Padà sínú mọ́tò yẹn kó lọ jókòó síbẹ̀, Mr Professional.
Ẹ má bínú ma, I'm a professional to the core. Bí wọn gbéṣẹ́ ìbílẹ̀ máa ṣe, èsùn máa ṣe ń gbọ́dọ̀ lọ. Bẹ́ẹ̀ bá ṣe tán níbẹ̀, ẹ wà bá mi níta. I'm a professional on my job. Mo wá capable, mo dẹ́ gbọ́ ṣé kiri, n gbọ́dọ̀ ṣe parí.
Ẹ̀yin ròde rò wọ́n, wọ́n ro bí ròyìn.
Jáde.
Wọ́wọ́wọ́wọ́wọ́, jáde sọ́lá, hospital ló wà o, má pariwo o, èmi ìṣòkú o, alààyè ni mí, kó má para ẹ, ṣó ti yí ẹ, alààyè ni mí o, kó má fi ẹ̀rù, kó má fi rán rẹ̀ sọ́run.
Jáde sọ́lá, màmá mi ò kú. No, màmá mi ò ń ṣòkò. Gbogbo plant ẹ̀ pátá tó hun, gbogbo ẹni mo mọ̀. Àmín.
Ẹni tẹ́ntìkà.
Àmín.
Ẹ máa rọ́nà lọ.
Àmín.
Inú yín á dùn.
Àmín.
Ọkàn yín á balẹ̀.
Daniels, can you just go straight to the point, please? Mo ń kánjú, nǹkan tó bá fẹ́ sọ ni kò sọ fún mi.
Ṣé rí nǹkan kan ṣẹlẹ̀?
Ó ti yé mi, ó fẹ́ gba nu owó salary ẹ̀.
Salary kọ́. Ah, ṣe Ọlọ́run ọba o.
Daniels, mi ní gbogbo time yìí náà.
Sorry, sir. Ṣe rí ọ̀rọ̀ madam fẹ́ sọ fún yín.
Ìyàwó mi?
Ìyàwó yín ni.
Kí ló ṣe?
Mo gbọ́ over the phone tí wọ́n ń bẹ́ nìkan sọ̀rọ̀ pé wọ́n fẹ́ poison màmá, ìyẹn mummy.
Ọ̀yù ṣé nǹkan ń ṣe ẹ ni? Irú kátikàti wo ló ń sọ? Irú ọ̀rọ̀ kọ̀rọ̀ wo ló ń bọ́ lẹ́ẹ̀lẹ́nu ẹ̀ náà?
Ẹ wá tìgbà tí mo ti ń bá yín ṣiṣẹ́, ṣé mo sọ̀rọ̀ ẹ̀ lánàá ni? Ọ̀gá ẹ̀ rò ó.
Báwo ni wọ́n ṣe gbọ́?
Mo gbọ́ wọn over the phone, èmi kàn peep ni mo gbọ́. Ọ̀gá, ẹ bá dẹ̀ ronú sọ̀rọ̀ tí mo sọ yìí o.
It's okay. Bọ́lẹ̀ kò máa lọ.
Ọlọ́run á wà pẹ̀lú yín.
Àmín.
Ẹni rìn àṣemáṣe.
Àmín.
Ààbò Ọlọ́run kò dájú.
Àmín.
Ìrìn Ọlọ́run kò dájú.
It's all right, it's all right. O ṣé. Ṣé mo gbọ́dọ̀ pọ̀rọ̀ ẹni rọ́? Kí ni màmí ṣe?
Ẹ ló mọ́mì, ẹ wo, madam ti padà ṣe nǹkan tí ta lérò pé ó fẹ́ ṣe o. Ó ti fi poison sínú oúnjẹ yín o.
Sínú oúnjẹ tí mo fẹ́ jẹ?
Ah, ó ti fi sí.
Ayé mi o. Kí la máa wá ṣe báyìí?
Ẹ wo, ẹ jáse ẹ mọ́ dúpẹ́ pé ó ti ṣe, a sì ti rí i. Ẹ wá kú ònú yàrá tẹ̀yìn wà ní ìsìn, ẹ ń bá wọ́nà tẹ́ fi mú madam kú ònú kitchen. Ṣe gbọ́? Tó bá ti wá kú ònú kitchen, èmi ò wà bí wọ́n ṣe ṣéǹjì ráìsì àwo tó lò, àwo kan náà ni ń wà ráìsì àtàwo kan náà ń sì change ẹ̀.
Màá dẹ̀ jẹ́.
Ọlọ́run fún wa ṣe, Ọlọ́run fún wa ṣe.
Màá jẹ èyí tó bá gbé síbẹ̀ yẹn. Ṣé ò ní ṣiṣẹ́? Ò ní ṣiṣẹ́.
Ẹ fọkàn balẹ̀, àní gbọ́ gbìràwé. Ọlọ́run ti mú wa, Ọlọ́run ti fi lé wa lọ́wọ́ báyìí nísìn.
Ó dà, ó dà, mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́. Ayé mi o, Jádesọ́lá, kí ni mo ṣe tó fẹ́ pa mí? Orí mi, ẹlẹ́dàá mi, Jáde. Jáde Sọlá. Jáde Sọlá, ń bolo wa?
Mọ́mì, mo wà nù kitchen. Ah, mommy, mommy, my mommy, hey, you're looking fresh.
Mo bọ́ síta, mo ṣáà rí i pé gbogbo ẹ̀ dákẹ́ rọ́rọ́. Èwo ló ń ṣe ń kitchen?
Mo wà nù kitchen, mo ń dáná ni.
Kitchen?
Bẹ́ẹ̀ ni mà.
Kí ló dé tó fi jẹ́wọ́ ló ń dáná?
Ọ ẹ wo kúkú oníranù yẹn, mo ti rán lọ síbì kan. Ìgbà tó dẹ̀ ti lọ tọmọ kan wò gbà mọ́mí ò tó wà nílé látàrọ, ó ṣeé ṣe kébi tí máa pa yàn ni mo ṣe rò pé òkè kí n sáré sí nǹkan díẹ̀ fún yín kẹ́ ẹ lè rí nǹkan jẹ. Yes ma, ẹ pẹ̀lẹ́ mà.
Dúró, ìgbà wo lọkọ ẹ fẹ́ dé báyìí?
Mọ́mí, ẹ̀yin náà ṣàmọ̀rú aago tó máa ń dé náà. Ẹ mọ̀ pé nǹkan bí aago 6 ló máa ń dé.
Ẹ kí laago wá wí báyìí?
After 2 la ṣe wà yìí.
Hello. Hello. Ah. Hello, network yẹn ń já pọ̀ mọ́ra wọn. Hello. Ẹ̀hẹ́n, mo ti ń gbọ́ ẹ̀ náà. Kwẹ́sọ̀. Ó dáa. Ẹ̀ mi sọ fún mi gbé wọn wá. Ẹ fún mi 30 minutes.
30 minutes ti pẹ́ jù náà, 30 minutes. Wọ́n ti ṣe pé ọ̀kadà ló fẹ́ gbé, ṣe mọ́tò ló máa gbé, kò sí traffic, kò sí kankan. Tẹ̀mọ́ bá wọn time.
Ẹ calm down, ẹ calm down. Ṣé ẹ rí àwọn gàrí ìgbésẹ̀ rún ẹ? Àwọn mọ̀sán fún am professional nídìí iṣẹ́ mi o. Àwọn ọ̀gá tọ̀dọ̀ rún ẹ. Mo wá capable láti ṣe rùn má ṣe. Àgbọ̀n ẹ̀gbọ́. Bí mi ṣe sọ fún 30 minutes yẹn, 30 minutes má ṣe kiri, màá gbé wọn dọ́dọ̀ rún ẹ.
A ti máa dé bẹ́ẹ̀ in 30 minutes na.
Ó dà kí n jẹ́ kó kẹ́ realize ràn kan 29 minutes 29 seconds màá kán lè kọ́ dọ̀ wọn ẹ. Ó má pé 30 minutes, má dẹ̀ dọ̀dọ̀ rún ẹ. Yà wọ́n ṣe gidi gan. Thank you. Oh, you are welcome. Thank you. Ẹ ṣe. Bye. Thank you.
Jọ ọmọ mi, ṣé ọ̀nà ibi tá à ń lọ ṣé kò jìnnà? Arákùnrin.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, mi ń fa wàhálà. Ẹ jẹ́ ká máa lọ bí àmì lọ, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Ṣé bí wàá tiẹ̀ ṣì yá?
Ẹ jọ̀ọ́, ẹ má gbé sára ẹ kọjá mọ́ṣáláṣí. Mo ti ṣe kíní bí wọ́n bá sọ kẹ́ jòdè kẹ́ ṣe rí kẹ́ òun kẹ́ pín àmàlàdé. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, I'm a professional on this job. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́.
But mi ò ṣe.
Ẹ jọ̀ọ́ rí Ọlọ́run, ẹ máa jọ ní màá bẹ̀ gidi gan. Ẹ jọ̀ọ́, ẹ má gbé sára ẹ kọjá mọ́ṣáláṣí o. I'm a professional on my job. Mo wá kàpé professional kí n máa ṣe. Ẹ jọ̀ọ́, ẹ wọlé. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́, mo sign undertaking kó tó bẹ̀rẹ̀ ṣe yìí. Ẹ jẹ́ ká lọ.
Arógo.
I'm a professional on my job. I'm very, very timetable. Mi jẹ́ kó ní ọmọ insult me.
Àríre.
I'm a professional on my job.
Ẹ má bínú. Ẹ má bínú. Nǹkan dé. Ah. Jáde Sọlá, kí ni mo ṣe fún ẹ? Kí lẹ̀ṣẹ̀ mi gan-an lọ́dọ̀ ẹ tó fi fẹ́ rán mi sí kòtò lọ́jọ́ àìpé?
Mọ́mí, ẹjọ́ mi kọ́, wọ́n kọ́ mi ní. Dájú, gẹ́gẹ́ bí mo ṣe ń bọ̀rọ̀ mi bọ̀, mi mọ nǹkan tí mo ṣe fún mọ́mì nínú ilé tí wọ́n fi nífẹ̀ẹ́ mi rárá. Mọ́mì ò kí ń fẹ́ rí mímì látàn rárá. Kò sí nǹkan tí mo ṣe nínú ilé yẹn tó tẹ́ wọn lọ́rùn. Tí mo bá gbégbá, wọn á ní mi ò mọ̀ gbé. Tí n bá gbàwó, wọn á ní mi ò mọ̀ gbé. Débi wípé gbogbo ìgbà tí n bá ti ń se oúnjẹ fún ọkọ mi báyìí, tí n bá se oúnjẹ fún gbà mí, wọ́n lè ní kò jiná. Ìmíì wọ́n lè ní kò tiẹ̀ dùn rárá. Ìmíì kan níyọ̀ ti já. Èmi àtọkọ mi tó dẹ̀ jẹ́ pé àmọ́ bá ṣe rọra ń gbègbè ayọ̀ àti àlàáfíà tẹ́lẹ̀ tí kò sí wàhálà láàárín wa. Àtìgbà tí mọ́mì ti dé báyìí ló ti di pé ó ti bẹ̀rẹ̀ sí ní dì sí mi tó máa ń bá mi jà lẹ́ẹ̀kọ̀ọ̀kan látàrí gbogbo nǹkan tí mọ́mì máa ń sọ fún un pé mò ń ṣe. Ọlọ́run má dẹ̀ jẹ́ pé daddy, ẹ má bínú sà, mo fọwọ́ àtọmọdé lẹ́nu sà. Gbogbo àwọn ọ̀rẹ́ mi pátápátá òun ló máa ń complain pé láyéláyé àwọn ò lè bá ìyá ọkọ àwọn gbé. Kódà èmi nínú àwọn ọ̀rẹ́ mi gan, wọ́n máa ń gbàdúrà yìí pé kó tó di pé àwọn fẹ́ ọkọ, kí ìyá ọkọ àwọn kó ti kú dànù, nítorí pé àwọn ò fẹ́ ìnira kankan fún ara wọn nílé ọkọ. Mo máa ń sọ pé láyéláyé pé ìyá ọkọ tèmi báyìí, mo máa nífẹ̀ẹ́ wọn bí ìyá mi ni. Daddy, ẹ wá wo gbogbo nǹkan tí mọ́mì ń ṣe fún mi yìí. Ó ti fẹ́ sú mi ni. Ìgbà tí mi ò dẹ̀ mọ ẹni tí mo lè fi ọ̀rọ̀ mi lọ, mi ì dẹ̀ fẹ́ máa sọ̀rọ̀ mi káàkiri, ó ní mo ṣe wò pé kí n wá sọ fún yín sà.
Ó ṣe aya mi, kò ní burú fún ẹ, bẹ́ẹ̀ ni kò dẹ̀ ní bàjẹ́ fún ẹ. Ọlọ́run ò ní lé ẹ nídìí ẹrù ẹ, ọmọ aráyé ò dẹ̀ ní lé ẹ nídìí ẹrù ẹ. Àmọ́ lákọ̀ọ́kọ́, mo fẹ́ kó careful, torí wípé àwọn ọ̀rẹ́ ẹ tí wọ́n sọ fún ẹ wípé àwọn ò pray káwọn bá ya ọkọ wọn lé yẹn, má gbọ́ tí wọ́n ìwà tí obìnrin bá ń wù nínú ilé gangan ló máa determine bí ìyá ọkọ ṣe máa máa embrace ẹ̀. Ṣó wá rí ti ìyá alẹ́yẹ, ọ̀rọ̀ ẹ̀ ò yé mi o. Mi mọ̀gbà tí ìyá alẹ́yẹ bẹ̀rẹ̀ irú wà pálapàla báyẹn. Àbí ṣé kò ń ṣe ìyá ọkọ ẹ náà ló ń ròyìn pé ó ń ṣe ń ṣe fún ẹ yìí? Òun kọ́ ló ń ròyìn fún mi ni?
Àwọn náà ni sà.
Èmi ìmọ̀gbà tó bẹ̀rẹ̀ o, because èmi ò rí nǹkan tí ó ń wá, mi mọ ohun tó rí lọ́bẹ̀ tó fi wà ro ọwọ́. Kò yé mi kí ló dé tó ń prognose sí affairs tí ó yẹ kó dá sí. Anyway, ìyẹn ò kí ń ṣe problem. Ó bà ní kò tí bàjẹ́. Ìwọ máa wá lọ, èmi á mọ bí màá ṣe bá sọ̀rọ̀, màá ṣàtúnṣe lórí ẹ̀, màá mọ ohun tó rí lọ́bẹ̀ gangan tó fi wà ro ọwọ́. Mo fẹ́ mọ̀. Ṣé ti gbọ́? Má bínú aya mi. Ó wàá pẹ́ lọ́dẹ ọkọ. Ìwọ ló máa jèrè àwọn ọmọ tó bá bí. Nǹkan kan ò ní ṣe o. Tó gbọ́, má rojú ẹ fẹ́ anybody mọ́. Ó ti gbọ́? Tètè máa lọ. Tètè máa lọ. All right. Aya mi, ó take care. Tó gbọ́? Pẹ̀lẹ́. Ah ah, mo like ìmúra ẹ̀ yìí. Ah, rọra ṣùgbọ́n. All right, bye bye. Má bá anybody sọ nǹkan kan mọ́ o. O gbọ́, wàá rọ́wọ́ mi. Wàá rọ́wọ́ mi.
Daddy.
Máa jẹ́ kí ló ṣẹlẹ̀?
Dad, ṣẹ́rí woman tó lọ yẹn, gbogbo ọ̀rọ̀ tẹ́yìn méjì jọ sọ pátá, kò sí èyí tí mi gbọ́n bẹ́ẹ̀.
Wow, ẹ ò ń fi etí lé gànà lórí discussion wa.
Everything, kò sí èyí tí mi gbọ́n bẹ́ẹ̀.
Ó dà wá.
Ṣé rí sà, ṣé rí gbogbo bí woman ṣe ń sọ̀rọ̀ bí èèyàn tó ń la oyin yẹn, ó kàn ń sọ adùn títí ẹni o. Ṣé dẹ̀ mọ́ kíní kan sà, àti dá sí ọ̀rọ̀ ọkọ àtìyàwó ó le gan. Kẹ́ tó judge, ẹ make sure wípé ẹ rí ọkọ ẹ, kẹ́ dẹ̀ rí ìyá ọkọ ẹ náà, kẹ́ béèrè ọ̀rọ̀ kan tó ṣẹlẹ̀ lọ́wọ́ wọn kó tó di pé gbẹ́nu lọ́rọ̀ o. Ìkan tí mo ní kí n sọ fún yín nìyẹn.
Má jẹ́ kó dùn mí, làákàyè ò ní jọba. Ọlọ́run ló ní kí n ní ọmọ tó ní làákàyè tó lọ́pọlọ. Bí bẹ́ẹ̀ kọ́, máa lọ fall sí victim tí ò yẹ kí n fall sí nìyẹn. Èmi kàn máa lọ mú ìyá ọkọ ẹ̀, máa dẹ̀ bẹ́ lórí dànù. Torí pé gbogbo ìwà tó wù yẹn, ìwà ẹni tó rí ẹ̀ ò pé ní kò tí ì yẹ. Àmọ́ torí pé wọ́n lo chipping làákàyè sí ọ̀dọ̀ tèmi sìn ni mo ṣe mọ̀ pé mo ṣẹ̀ wá mọ̀ wípé ìwà olórí kúkú òun ni ìyálàyà tí pọ̀nrí máa pọ́n pọ̀n ìyá tiẹ̀ ló ń wù. Ok, nígbà tí o gbọ́ nínú ìtàn tí wọ́n bí ẹ tán, o gbọ́ pé mo ti dá sí ọ̀rọ̀ kan rí tó jẹ́ pé kò mú làákàyè wá, àbí wọ́n ti pè é rí pé bàbá ẹ tó ń wò yẹn o, agbẹ́jọ́ ẹnìkan dá ló máa ń ṣe? Ṣó ti gbọ́ rí? Èmi ò kì í ṣe agbẹ́jọ́ ẹnìkan dá, àgbà òṣìkà. Ìwọ ló ní làákàyè, torí pé màá béèrè lọ́wọ́ ọ̀tún, màá béèrè lọ́wọ́ òsì tẹ́lẹ̀ kí n tó mọ ìdájọ́ tí màá ṣe ni. Advise yourself, okay? Okay? Gba rẹ̀ lámọ̀ràn, ó ṣe kúńtàkúńtè wọ́n rèé bí kinní kan tó ń rì mọ́lẹ̀ yìí. Useless boy.
Ọ̀rẹ́ mi, èèyàn máa ń gbàgòjè fúnra àwọn ìyá ọkọ yẹn. Kó tó ṣẹ́jú pẹ́rẹ́, wọ́n ti dẹrù ẹ síta. Ṣé o mọ̀ pé ìrà ò fẹ́ kòkòrò dénú ni?
Ọ̀rẹ́ mi, ó ti sún mi. Mi ò like irú wàhálà báyìí. Ẹ́ ó ṣáà mọ̀ kò dẹ̀ sí nǹkan tí mo fẹ́ ṣe. Ó ṣáà mọ̀ bọ́kọ mi ṣe nífẹ̀ẹ́ ìyá ẹ̀ tó. Nǹkan tó tiẹ̀ wá ń dùn mí ni pé kó tó di pé ìyá yẹn dọ́dọ̀ wa, ìgbé ayọ̀ àti àlàáfíà lèmi àtọkọ mi ń gbé nínú ilé. Gbogbo nǹkan tí mo bá ń ṣe báyìí, òun ló máa ń tẹ́ lọ́rùn. Kò kí ń complain rárá. Kí ni màmá ẹ̀ dé sí báyìí? Bó ṣe bẹ̀rẹ̀ sí ń kó sí wa láàárín nìyẹn. Ó di pé kí mummy ẹ̀ máa complain nípa oúnjẹ tí mò ń sè fún. Èmi wọ́n lè ní kò dùn, èmi wọ́n lè ní maggi ti pọ̀ jù nínú ẹ̀. Gbogbo àwọn nǹkan báyẹn, ó ti fẹ́ máa sú mi.
Ẹni tí ò bá fẹ́ ká jẹun, èèyàn máa ń kọ tiẹ̀ má wo ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Ṣé pé kí n má máa dáná fún ìyá yẹn mọ́ nílé ni?
Àṣé ò tiẹ̀ já, mo mọ̀ pé ò já ọ̀rẹ́ mi. Wo oríṣiríṣi nǹkan tó níyà yẹn ń ṣe fún ẹ. Tó bá mú kúrò lọ́nà, kò sí nǹkan tó fi ń ṣèyàn. Kí wọ́n lè rọ̀ náà lọ, kò lè máa gbégbé ayé Ayọ̀ àtàlàáfíà pẹ̀lú ọkọ ẹ̀.
Kí n yanjú wọn. Omi pé kí n pàyà ọkọ mi.
Ẹnu ta ló ti gbọ́?
Kí n pààyàn.
Ẹnu ta ló ti gbọ́ báyìí?
Odidi èèyàn. Ọ̀rẹ́ mi, mi lè ṣe o.
Ó lè ṣe.
Mi lé mi nǹkan tó tó yẹ.
Jókòó síbẹ̀, jẹ́ kán gbé nǹkan gbẹ̀yìn ẹ̀, ìgbà yẹn lójú ẹ̀ máa wájà. Ọ̀rẹ́ mi, tó bá kọ wájú sí ẹ kó tá, tó bá kẹ̀yìn sí ẹ kó tá, tó bá kù wọ́n nìkan tèrò ààrẹ pa.
Ẹni tá a kọ́ níkà tó ṣèkà, ìkà wà nínú òun fúnra rẹ̀. Jádesọ́lá, ṣé nítorí eléyìí, torí pé mò ń sọ fún ẹ wípé kó o má kúrò nílé ọkọ ẹ, kó o má fọwọ́ ara ẹ ṣera ẹ débi tẹ́lòmíì máa gba ibùsọ̀ ẹ. Ó mọ̀ pé gbogbo ohun tí mò ń ṣe pé ẹ mò ń bá ẹ wí, ẹ bóyá o ṣe bẹ̀, mo ní òdùn, bóyá o gbégbá, mo ní kò o gbé dáadáa, torí pé mi ò fẹ́ kí ilé ẹ dàrú, mò ń sèvù ohun ẹ ni. Ìwọ mọ̀ wípé tí ṣé báwọn ọkùnrin náà ni tó bá rẹ́ lòmíì tó ṣe bẹ́tà ẹ níta, apá ẹ tí a fẹ́ lòmíì ilé ẹ. Ìjà yẹn lèmi ń jà fún ẹ, mo bẹ́ẹ̀ du ibùjókòó ẹ ni mo ti jẹ̀bi sí, torí ẹ ló ṣe fẹ́ gbẹ̀mí mi. Bẹ́ẹ̀ ìgbà ni ẹnìkan pa òun pa àwò. Wò ó, tí kú bá dé tọlọ́run ọba ni ó lè pa èmi o. Òótọ́ ni mo sọ fún ẹ, ìwọ ìka èèyàn yìí. Ó ti dà ká sọ pé àṣírí yóò tú sí wa lọ́wọ́. Bó bá kàn ṣe rán mi sí kòtò lọ́jọ́ àìpé náà ni. O ṣé o, mo dúpẹ́ lọ́wọ́ ẹ. Èmi ò kú o. Lẹ́yẹ, ọ̀rọ̀ ló délẹ̀ yìí. Èmi ti mú ojú ajé kò ní sọ. Mo ti jẹ́ kó mọ̀ pé àlàyé ni mí. Kó má fi ẹ̀rù, kó má fi ba ara ẹ̀ láyé jẹ́, kó má fi rán ara ẹ̀ sí sáré. Ṣó ti yé ẹ nísìn? N tó wá wà nílẹ̀ yìí báyìí, ọwọ́ ẹ̀ ló kù sí. Bẹ́ẹ̀ ni, iṣu wà lọ́wọ́ ẹ̀, ọ̀bẹ wà lọ́wọ́ ẹ̀. Wá sùn oorun mẹ́ta tí ọmọkùnrin ń sùn, kó o ro orí ẹ̀ wò. Èyí tó bá ti pé ẹ kó o ṣe. Èmi ò ní kó kọ̀yàwó ẹ̀ o, mi ò dálé ẹrú o. Ṣùgbọ́n èyí tó bá pé ẹ ń bẹ̀, òun ni kò mú ṣe. Èmi ò kú o, alààyè lèmi o.
Máa bá yín tá ń sìn.
I'm sorry.
Please, it's okay, it's okay. Stop crying. You're sorry. Why are you sorry? Má wulẹ̀ ké. Má sorry. Ó ṣe mọ̀tàn lè mọ̀ ń ṣe ẹ̀. Ó fẹ́ páyà tó bí mi lọ́mọ. Ìwọ náà dẹ̀ ní ìyá tiẹ̀. Jádesọ́lá, ó bẹ̀rù Ọlọ́run. Obìnrin tó ń jáde lọ yẹn, ìgbésí ayé mi nìyẹn. Gbogbo nǹkan tí mo jẹ́ láyé mi, òun ló ń jáde lọ yẹn. Ah, ó dẹ̀ ro tọ́lọ́hún. Ìwọ náà dẹ̀ ń gbàdúrà kó bímọ káwọn ọmọ ẹ̀ dẹ̀ tọ́jú ẹ̀. Ìyá mi ni, wúrà mi nìyẹn. Ọ̀rọ̀ tó ń sọ yẹn kò sí bákan méjì nù ẹ̀ o. Gbogbo advice tó ń fún ẹ yẹn, wàá lọ lò lé ọkọ mi tó máa fẹ́. But èmi, I am done with you. No, kò sọ̀rọ̀ kankan, o lè bẹ̀ mí, mi lè gbọ́. Lẹ́ sí, tí bàbá mi bá padà wáyé, mi lè gbọ́. Mi lè ṣe. Oh, understand? You want me to shout? I'm done with you. That's my mother.
I'm sorry. I'm sorry, Dad. I'm sorry. I'm sorry. I'm sorry. I'm sorry.
Gbàdúrà o, gbàdúrà o, gbàdúrà o. Gbàdúrà o, gbàdúrà o, kó o lè jẹun ọmọ. Ìyá, ìyá, ìyá máa jìyà púpọ̀ lórí ọmọ. Ṣebí nítorí kó lè jẹun ọmọ ni. Ọ̀tọ̀ láyé ìyàwó, Ọ̀tọ̀ láyé ọmọ, bẹ́ẹ̀ sì ọ̀tọ̀ láyé ìyá o. Lábẹ́ bó ti wù kó rí, ìyá ọkọ níyà ọkọ yóò máa jẹ́. Ìwọ ìyàwó tó bá fẹ́ jẹun ọmọ náà, jọ̀wọ́ má máa hùwà ìkà o. Yeah. Gbàdúrà o, gbàdúrà o, gbàdúrà o. Gbàdúrà o, gbàdúrà o, kó lè jẹun ọmọ. Torí pé gbogbo wa la ń gbàdúrà ká jèrè ọmọ. Torí pé gbogbo wa la ń gbàdúrà pé ká wá jẹun ọmọ. Nígbà tó ń jẹ ọmọ bá jiná, kíkú má fàyè wá ṣe fàjẹ́. Nígbà tó ń jẹ́ ọmọ bá jiná.